Ayé mi yé ọ bàbá, mo ló yé ọ o o, ó yé ọ. Ọ̀rọ̀ ayé mi yé ọ bàbá, jọ̀wọ́ wá fi mi dára ire. Má jẹ́ kí n mọ̀ ìyà tí ó pa màmá mi lẹ́kún. Èdùmàrè má fi mí dá o. Ara tí ó pò bí mi lẹ́kún. Bá mi ọ̀run má fi mí dá o. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi o. Wá ràn mí lọ́wọ́ kábíyèsí mi. Ọ̀rọ̀ ayé mi yé ọ. Ọ̀rọ̀ ayé mi yé ọ. Níbi tí wọ́n ti ń gbèyàn pín lọ́rùn, àkúnlẹ̀yàn ire ni mo yàn. Ìpín tí mo bá wáyé ire ni o. Mi ò ṣàkọyà ńlá tọ̀run wá. Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀, foríjì mi Ọlọ́run. Má jẹ́ kí n mọ̀yà títí ayé mi.
Are you mad or something? Can you imagine? Èmi olófo ló pè mí ni, Ọlọ́run ló pè mí ni, ẹ máa gbà mí kẹ́, kí ni gbogbo rubbish?
Kí ló ṣẹlẹ̀?
Ó lè imagine nǹkan tí bọ̀bọ̀ yìí sọ fún mi ṣá, wípé kò ń gbé mi lọ sùn, tó bá dàárọ̀ la, kó wá lo ATM, kó ń ṣe gbowó fún mi, èmi.
Eléyìí má kó sí trap ẹ o, tó bá dán wò bóyá ló máa bọ́ ń bẹ̀. This one, eléyìí ò ní level tí ó mọ̀ ni olóòórùn ni onídọ̀tí játijàti.
You sabi am.
Ẹ kó ṣí dànù kẹ́ pàṣẹ fún jà lọ.
Wo bó ṣe rí. Ábírùn kó sì lọ.
Àwọn sẹ́ẹ̀tì ẹ̀ náà ló wà ń bẹ̀ yẹn ó rí.
Go, go, girl, go, girl. Hey, hey, hey. Go, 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 girl, go, girl, go, girl, go, girl. Nítorí tó yìí ni ó ga jù.
Every one of them mọ̀ pé èmi mo mọ̀ twerk jù.
Kí ló ń sọ náà? Ìwọ gbọ́dọ̀ mọ̀ pé tí a bá wà ní club, tí bá bẹ̀rẹ̀ ijó yìí, na me everybody dey look, wetin you dey talk? Kí lọmọ yìí sọ? Àbí tó pé o túmọ̀ big sis ló fẹ́ máa lò jẹ́ ẹ̀ fáwọn.
Ẹ mọ̀ pé best dancer ni mí náà.
Jọ na me no compete abeg.
Okay, anyway, ẹ tiẹ̀ kọ́kọ́ fi yẹn sílẹ̀ nù. Kókó ọ̀rọ̀ tó wà mí gangan ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè, ẹ̀yin tẹ́ ẹ jẹ mí lówó, ẹ lọ san owó mi ní kíákíá báyìí o. Torí tí má bẹ̀rẹ̀ sí ní mention orúkọ yín one by one, one after the other, wọ́n máa dá yín mọ̀ o.
Ah, no. No ma, big sis, ẹ jọ̀ọ́, ẹ má mention orúkọ, ẹ jọ̀ọ́. Ah, ẹ má mention.
Kí má mention orúkọ.
Yes.
A máa support Becky o, ẹ má mention orúkọ o. Ah, Becky, ẹ má mention.
Ok, yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, kí má mention orúkọ, ó ti yé mi.
Fúnra yín báyìí tẹ̀lé tó ara yín fún. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀.
Ah, kí ni irú kọ̀ọ̀kan ṣé wọn náà kì í jẹ́wọ́ ní ṣé torí pé ọ̀rọ̀ ìjọba sanwó lélẹ̀ yìí ló jẹ́ ká gbádùn.
Ẹ jẹ́ ká mọ̀ yín.
Gbèsè dìran.
Ah, fipá ọmọ.
Anyway, mo ti gbọ́. Tèmi ní pé ẹ lọ sanwó mi àti pé mo fẹ́ mọ ẹ fẹ́ sanwó mi gan. Báyìí báyìí báyìí. Báyìí lè fẹ́ sanwó mi. Kí ló ṣẹlẹ̀?
Big sis, ẹ má worry, mi máa send owó mi sí yín nírọ̀lẹ́, ẹ máa rà láti, má worry.
Are you sure?
Yes.
Mo máa rí àlá àtẹ nírọ̀lẹ́ yìí. Okay, see you.
Big mama mi.
Yes.
Big mama tó ṣúọ̀.
Ọmọ mi.
Ẹ̀yin nìkan ni ẹ gbàgbé.
Forget it.
Ẹ mọ̀ pé mi àjọ wà ní owó àyàfà. Ẹ má worry, ẹ kọ fún mi di Sunday. Sunday, àárọ̀ Sunday báyìí, owó mi lè máa rí.
Keep quiet. O gbọ́ nǹkan tó sọ. God, ó lójú tó ń tì o. Ọlọ́run, ó ní ojú kankan tó ń tì níbi síbẹ̀ yẹn. So owó tí ẹ ti san láti jọ Monday, ẹ sanwó ní Monday, àná ní Tuesday, ẹ sanwó. Today is Wednesday. Ẹ tí ì sanwó yẹn náà, wọ́n á sọ fún mi sí wípé tó bá di Sunday ló fẹ́ sanwó mi.
Jọ tíṣẹ́ yóò bá pé ẹ, Adakun má ṣe mọ́ kó wá nǹkan mi ṣe o. Because o ti ń dójú táwọn ẹgbẹ́ tó kù. What are you saying? Sunday ló fẹ́ fún mi lówó? Mi ò gbà.
Àǹtí, ẹ kí mi béèrè kankan lọ́wọ́ Madam Gold. Madam Gold, ẹ jọ̀ọ́ máa, as best dancer, ìyẹn tó mọ̀ twerk jù. Bó bá ṣe máa ń lọ club yẹn, tó máa lọ ń twerk, máa ń jó, tó máa ń dá ẹ mọ̀ nù club. Jọ̀ọ́ ṣọ́n kí n fún ẹ lówó ni.
Ṣó ò ṣì máa nu ọmọ yìí o.
Ẹ̀yin méjèèjì same same ni. Jẹjẹjẹjọ. Anyway, ṣé fẹ́ gbọ́ mi? Ẹ jẹ́ ká parí gbogbo yẹn. Ẹ lọ san owó yín. Èmi tẹ́ ń wo èmi ò ṣe láti bẹ́ anybody jà. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé owó ni mo fi ń tún lè ṣe. So ẹ make sure pé sanwó yín kíákíá. Ṣẹ gbọ́. So, okay, ẹ wá gbọ́. Ẹ ní parole alẹ́ tẹ́ fẹ́ lọ. Sandra ló dẹ̀ máa lead yín lọ. Ṣé ń gbọ́n sìn? Gold. Gold. Ibi tẹ́ ń lọ yìí, èèyàn kan fún èèyàn kan ni. Kò sáyè two sum o. Kò sáyè three sum o. Ẹ má lọ disgrace mi bẹ́ẹ̀ o. Mò ń bẹ̀bẹ̀ ni o. Tó bá ti di 10 p.m., wọ́n máa send bus. Bus ló máa gbé gbogbo yín lọ. Ṣé gbọ́? Sandra máa lead yín lọ. No fuck up. Yeah, ẹja yóò rí yín lọ.
Enough is enough. What rubbish. Irú nonsense òṣìwò nìyẹn?
Pẹ̀lú mi náà.
I don't know. I don't see, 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 see. I'm sick and tired of all this. Like story kini now. For how many years lájọ máa wà papọ̀ ló máa sọ pé o propose àní wed. But láwọn èèyàn tó ń disturb mi tàbí mo sọ no sí.
Wọ́n ṣe torí ọ̀rọ̀ tá à ń fà lókè ló jẹ́ kó máa bínú tó tó báyìí.
Ṣé kò tó torí ni? Kí ló ń sọ gan? Tí ẹ bóyá sọ, ṣé torí ọ̀rọ̀ tá à ń fà lókè, like something bí bó ṣe take it with levity. What's the meaning of that? Ṣé kò tó torí ni? For how many years o fẹ́ fi máa delay mi? You know what? Age is not on my side anymore. Ó dẹ̀ máa ń gbọ́ tó máa ń sọ wípé ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú. Ojoojúmọ́ ni mò ń dàgbà sí. Gbogbo àwọn ẹgbẹ́ mi ló sì bí gbogbo ọmọ tán. Mo wà ń bíbà mo ṣe ń ṣe boyfriend and girlfriend kiri. Wò mí, sórí tó bá ń tàn mí, mo ò lè tanra mi. Ṣó ti gbọ́?
Pẹ̀lú mi, mo ti sọ fún ẹ time without number pé kó fún mi ní time kí nǹkan tí ẹ fi get àwọn nǹkan tó yẹ kí n get now, pẹ̀lú mi.
Kí n fún ẹ ní time.
Yes.
Kí n fún ẹ ní time. After 5 good years, kí n fún ẹ ní time. Just sọ fún mi time láti ṣe kíni.
Pẹ̀lú mi. Ok, ṣé mo ti ní gbogbo nǹkan tó fi lè sọ pé ok, ọkọ mi lélẹ̀? Báwo la ṣe fẹ́ tọ́jú ọmọ? Báwo ni mo ṣe fẹ́ tọ́jú ìyàwó mi? Wọ́n dẹ̀ sọ pọ́kùnrin tí ò bá lówó tó bá fẹ́ yàwó, ìyàwó ru wọn máa ń di ìyàwó níyàwó ni.
Ó yẹ kọ́kùnrin ní àwọn kíni.
Ipò fúnra ẹ mọ̀ pé mi tí tó tán náà.
Àwọn nǹkan bíi stadium, bíi airport, kò kàn wà in your name kó tó lè marry. Because I don't understand you.
Pẹ̀lú mi.
You have this house. This is not the only house you have. In your name. You have fleet of cars. Oníṣẹ́ gidi lọ́wọ́. Jọ̀ọ́ Ọlọ́run, kí ló tún fẹ́ ní? Torí because mi ò èmi kàn fi gbogbo ilé ọkọ̀ fi ń ṣe excuse ni. Because àwọn guys tí ò tó ẹ, àwọn tó jẹ́ wípé gbogbo a room self-contained náà ní, wọ́n níyàwó, wọ́n fẹ́ yàwó síbẹ̀, wọ́n dẹ̀ ń wá happy. Oh, mo rí Ọlọ́run because èmi ò understand mi mọ nǹkan mi tó tún fẹ́ ni. Excuse kan ló ń give. You are not ready to marry me. I don't think you are ready. Mi rò bẹ́ẹ̀.
Pẹ̀lú mi, tí mi ò bá nífẹ̀ẹ́ ohun àtìgbà tí mi àti ẹ ti ń bá bọ̀. Like you said now, àwọn èèyàn ń disturb ẹ, àwọn obìnrin gangan ń disturb èmi náà tí mi ní time fún wọn.
Oh yeah, you can choose them. You can pick one of them and waste their time. Bó ṣe ti waste tèmi.
I can't do that now.
You have to.
Pẹ̀lú
No, don't touch me. Ó máa shock ẹ bákan. Ìgbà tí mo bá mú kan náà àwọn tó ń ask me out.
but pẹ̀lú mi, ṣọ́rọ̀ tá à ń fa inú àbọ̀rọ̀ mi. Ẹ ló máa ń ṣe àwọn ọmọbìnrin yìí náà.
Kábíyèsí jọ̀wọ́ bá mi ṣe, má pé tèmi níyà.
Pẹ̀lú mi.
Ìyàwó. Ìyàwó.
Bàbá mi, àdúrà gbà o, ò ní dààmú o.
Màmá, ṣé torí pójú kan wá ń dùn yìí lẹ fi ń dúró sí Ìbàdàn wá ń tọrọ owó? And ṣe bí ọmọ kan ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí, ṣé ẹ lè jọ máa ṣiṣẹ́ ni?
Ó ṣe bàbá mi, bó ṣe yẹ kórí náà ló sọ yẹn bàbá mi. Ṣùgbọ́n ojú kan nìwọ rí tó ń dùn mí. Àlàáfíà ò tó mi. Mi ì dẹ̀ fẹ́ kọ́mọ mi kó dìdàkudà sí gbòòrò.
Ìyá
Irú èyí tí mò ń ṣe yìí náà òun ni mo fi ń tọ́ níléèwé. Ìwọ náà wà ní dààmú bàbá mi.
àmì. Àmọ́ bí èmi ṣe wá wà yìí màmá, mi ò ní ju ₦100 lọ ń bíbà bí akẹ́ bá mi manage ẹ̀, ẹ má bínú wọn.
Ah, ò ṣe, ò ní dààmú o bàbá mi, ò ṣe o.
Àràrè lọ́lọ́run á fi ẹ́ dá o. O ṣeun o.
Jọ̀wọ́ wá fi mi dára ire.
Àkóbá àdábá ò ní jẹ́ tiyín o. Ẹ ní ríru tèmi o.
Má jẹ́ kí n mọ̀yà títí o.
Àdúrà yín á gbà o. Ẹ ṣé o. O ṣé, mo dúpẹ́ o.
Jọ̀wọ́ wá fàyè mi dára ire.
Ibi ò ní pa yín lágbára Ọlọ́run.
Ara tí ó pa màmá mi lẹ́kún.
Owó tilẹ̀ ń kọ́
Wọ́n ní pé kí n fún yín lélẹ̀.
Èdùmàrè má fi mí dá o.
Tó bá dẹ̀ ti di ìrọ̀lẹ́, a máa fún yín lè tó kù.
1,000 nínú 10,000. Ajẹgbárun nìyẹn, ajẹnirun dẹ̀ ni. Ṣé mo torí yín gbégbá sílẹ̀ ni? Wọ́n bẹ̀rẹ̀ ní o. 10,000 láti over 2 weeks. Ẹ tí wọ́n fẹ́ gbà mí, ó wá mú 1,000 bọ́ ń bẹ̀. Fẹ́ pé bí àwọn tó ń wọlé ṣe ń rà ṣe wọ́n ń rà nìyẹn, ẹ máa bá ọjà nínú bíbá yìí. Àbẹ́mi ò mọ̀wó lọ sínú ọgbẹ́ tí ń ra ni. Dá mi lóhùn, ó yá kúrò wájú mi ṣe ń wẹ̀ yìí. Kúrò wájú mi!
Ẹ má bínú, a máa fún yín, ẹ jọ̀ọ́, kò sí kọ́ta fẹ́ jẹ.
Ah, ẹ wọ́n tí mo bá ṣe gbogbo àwọn ọmọ àdúgbò ìmọ̀ ní kọ́ wá ní òní mọ̀nà ilé ẹ̀ mọ́ ẹ̀yà ajẹnirun burúkú yìí. Kí ló dé fẹ́ jẹ mí pa ni? Mo tó rí gbégbá lẹ̀ ní kí ló dé? Ṣé mo tó rí gbégbá sílẹ̀ ni? Àbí mo pè wá pé kẹ́ wá rà á ni? Ẹ 10,000, 1,000 over 2 weeks, kí ló dé gan? Ẹ àbí ṣé ìyá òṣòwò rí ni? Ṣé fẹ́ jẹ mí run ni? Ẹ 10,000 plus 2,500, owó gbé 1,000 fún mi.
Mọ́mí Dára, Mọ́mí Dára, ẹ rọra mà,
Ẹ ṣé gbèsè mo fẹ́ lọ fi rà lọ́hùn ni? Àbí mi ò kọ́wọ́ lọ ni? Ìjọ́jàre ìyá ọkọ mi, ìjọ kan pẹ̀lú olóríire ọmọ.
ẹ kújọ́ mẹ́ta, ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí tẹ̀ ń pariwo?
Irọ́ ìyá ẹ̀ mà ní ọjà 10,000 lọ́ra lọ past 2 weeks. Ó tún wá gba 2,500 mi, ló wá gbé 1,000 wá. Ẹjọ́ tó rọ́ lọ báwo mo ṣe fẹ́ ṣe.
Wọ́n ti jẹ yín lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tún wá ra nǹkan àwìn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí ni fẹ́ fi kún?
Ẹ mọ́mí, ẹ má bínú, èló gangan lówó tó jẹ yín tẹ́lẹ̀, èló náà ló tún wá fẹ́ fún yín sìn?
10,000 ni o. Ó tún wá ra 2,500 báyìí, ó jẹ́ 12,500. Níbo ìdẹ̀lẹ̀ fún?
12,500.
Ó jẹ́ 12,500 ní ìdẹ̀lẹ̀ fún.
Ẹ má worry, ṣe rí èmi náà fẹ́ ra nǹkan ni ẹ mọ̀.
Mo mọ̀.
Ẹ fi bill yẹn sínú bill mi, màá sọ papọ̀.
Ẹ ṣé mà, ẹ ṣé gan
Ẹ ṣe mo dúpẹ́.
Oh, it's okay, it's
Ẹ
ni mà.
okay. Ah, ọkùnrin ẹ má worry,
ṣeun, bẹ́ẹ̀ ni ti yín rí. Ẹ ṣe.
Thank you.
kò sí wàhálà mọ́, it's okay. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ jàre, kí nìkan tẹ fẹ́?
Ẹ mo ti pè yín lórí fóònù, ẹ bá mi pack gbogbo ẹ̀ sínú kinní.
Ẹ ṣé gan ni mà.
But kí ló dé tí wọn náà ń jẹ adúrú gbèsè yẹn? Kí ló ṣẹlẹ̀? Ọmọ kékeré ni ẹ̀ náà. What is it? What is happening? You are crying. It's okay. Mo ti understand. Ṣé o ní fóònù?
Ara tí ó pò bí mi lẹ́kún. Bá mi ọ̀run má fi mí dá o.
Okay. Gbà. Pè mí títí ìrọ̀lẹ́, ṣùgbọ́n màá wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀.
Okay ma. All right ma. Ẹ ṣé gan ni mà.
Ṣé ti gbọ́? All right.
God bless.
Ràn mí lọ́wọ́.
Ah, èmi mo kú àlejò àbí wọ́n ló kú ìnáwó mi?
Ẹ̀yin lẹ kú àlejò mi.
Ah, o ṣé o ìyá mi. Ó mọ iye tó ń taṣu lọ́jà ládùúgbò gbogbo ohun tó kó wá fún mi. Béèyàn bá dọ́jà ní ìsìn iṣu báyìí góòlù ni. Ó tún gbé ráìsì, kì í tún ṣe ráìsì lásán, ọ̀fadà lásìkò tá a wà yìí.
Àní kí ẹ yé sọ gbogbo yẹn mọ́.
Pẹ̀lú gbogbo tíì náà jẹ́ ń sọ.
Ó ti tó.
Jẹ́ ká fojú olóore hàn.
A kì í dúpẹ́ ara ẹni.
O ṣé, o ṣé, mo dúpẹ́, o ṣé, o ṣé, o ṣé, mo dúpẹ́ o.
Kí la wà fúnra wa fún? Ká ranra wa lọ́wọ́ ni. Yes ma.
Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀yà mi. O ṣé, iná ní tán wú ẹ o.
Àmín ma, àmín ma, àmín ma, àmín ma.
Má dẹ̀ wá gbàgbé iṣẹ́ tí mo rán ẹ sí yẹ.
Yes ma.
Wípé mo ní ó káre o. Bá a ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn o. Kó má jẹ́ kó kún ẹbí tọwọ́ ẹ̀já torí kò ní tọwọ́ tèmi já o.
Àmín.
Màá máa retí ẹ̀jọ́ tó bá tó rántí mi.
Yes ma.
O ṣeun.
Yes ma. Yes ma.
O ṣé ìyá mi. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ ṣé mọ́ mi.
O ṣé o. Ilé tuntun ṣe fún wa.
Big girl.
Ma, SS2 ni ma.
Class ló wà wà báyìí. Eh?
SS2.
Wow. Àgbà ti dé o.
Àbí o,
Ọjọ́ kì í pẹ́ o.
Thank you ma.
èwo tún leléyìí tó tún ṣe
Olúwa ṣeun.
Yes ma.
lọ́dún gbogbo tó ti ṣe fún wa.
Mọ́mí, mélòó náà dẹ̀ ní ẹgbàá mà?
Ó tún kèmí náà.
Mọ́mí ẹ gbà.
Wo má ṣe yẹn ju tó ti ṣe fún mi yẹn tó tún fóun lówó.
Rárá, àní kẹ́ gbà kẹ́kọ̀ọ́ fúnra pure water sílé ni. Yes ma.
Ṣé ìyá mi,
Ẹ ṣé ma.
Yes ma.
Thank you.
ojú ò ní tì ẹ́ o, ò ní wówó tì lágbára Ọlọ́run o.
Àmín ma. Àmín Jésù.
Mo dúpẹ́ o, o ṣeun o.
Yes ma.
Tọlọ́kọ̀dé ẹ má dẹ̀ jẹ́ kó pẹ́ o, ẹ ṣe kíákíá o. Ohun èmi náà kì í gbọ́mọ yín jó o.
Mọ́mí, ẹ máa gbẹjọ́. Kò kí ń ṣẹ̀bi èmi náà, ẹ̀yin náà ṣàmọ̀rọ̀ àwọn ọkùnrin. Òun ló ṣà ń fàfà, èmi ti ṣe tán tèmi. Òun ló ṣà ń sọ pé òun fẹ́ ṣe kinní kan, òun fẹ́ ṣe nǹkan kan, òun fẹ́ ṣe nǹkan kan kóun tó ṣègbéyàwó.
Wo ìwọ má ṣe yẹn o. Ilẹ̀ obìnrin ni kì í pẹ́ ṣú o. Ọkùnrin sì lè ṣe tiwọn anytime o.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni kò tètè owó bákan rán pé bóyá ó ti wá ń fàájù tiẹ̀. Ó lè propose sí fúnra rẹ̀. Ẹ Bẹ́ẹ̀ ni, àròjọ́ musolókun.
Mọ́mì. Ah ah, ẹ kọ́ wa bẹ́yẹn kí n propose sọkùnrin. Oya oya, wá sínú díẹ̀.
Ò ní gbẹ̀gùn eléegun.
Mọ́mì, ẹ̀yin ẹ dúró, ẹ jẹ́ kó.
Ó ṣe, Ọlọ́run á bá mi ṣọ́ ẹ délé o.
Kí ló ń ṣe? Òun rìn lélẹ́yìí náà. Mo ní kó catwalk, mo tọ́ máa ní kéèyàn catwalk. Jọ̀nà, kí ló porúkọ yẹn náà?
Ara ni mà.
Ara. Ṣé òun pàrà máa ń dára ni? Wàá dára, wàá fìyìn yẹ́yà tọ̀n tọ̀n tọ̀n. Gbogbo ṣe wá rí kúkúǹkù bí ọ̀jọ̀jọ̀ báyìí. Kí ló wá fẹ́ tà? Ó kánjú wáyé ni. Ó yá catwalk, má ní kó catwalk, wàá fara sí i. Ṣé mo sọ pàrà lórúkọ ẹ? Ẹ̀hẹ́n, ara wa, package everything fún mi yá rìn rìn.
Ẹ jọ̀ọ́, má bínú mà. Ẹ̀yin kí ló tẹ̀ fi ní kí n máa ka tú ọkọ̀ yé mi?
Orí ẹ pé ṣá. Wọ́n ń dín gbá lórí ẹ̀. Ẹ̀rọ báyìí ó jẹ́ gbẹ́.
Hey, hey, ah, what is it? Kí ló tó parọ́ mọ́ lọ́mọ?
Ọmọ parọ́.
Ah, what's that now? Ara, how are you?
Má, ẹ mà.
Sit down. Ah, wo, má dá lóhùn jàre ń tiẹ̀. Báwo ni, màmá ń kọ́?
Ọ wà ní.
Ṣé kò sí problem?
Ara Ọlọ́run ò jẹ́. Àwọn náà ní pé kí wá kí yín, kí wá dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní pé ẹ ṣé gan ni o. Ẹ kú gbogbo ìgbà wọn ní agbára Ọlọ́run. Ọlọ́run á máa pèsè fún yín.
Àmín.
Wọ́n ní pé kí wá dúpẹ́ lọ́wọ́ yín gan ni o, pé ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa yín, pé ẹ ṣé gan ni.
Ah, àmín o.
Àwọn gan náà bá wà bọ́ rẹ̀ wọ́n díẹ̀ tó ẹ̀ ni wọ́n ṣe lè wá.
Ara, wo, tó bá ti délé, sọ fún màmá pé kó má dára wọn láàmú.
Má. Yes.
Ah ah, mo sọ gbogbo wọn tó sọ, inú mi dẹ̀ dùn. Ọpẹ́ tẹ̀ ń dá iná ó ti tó gẹ́, ṣe ti gbọ́, ṣé mo dúpẹ́.
Yes.
Báwo lára wọn?
Fine. Ma.
Ara, mo fẹ́ kó feel free. Ṣé ilé tó wà nínú ilé ẹ̀ ni? Àmọ́ mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ tó wà important. Tó bá délé, bá mi sọ fún màmá pé iṣẹ́ tí wàá tí mo wá ń ṣe yẹn mi ò dùn rárá. Mi ò lọ́wọ́ sí láti bí síbẹ̀ yẹn. Anything tẹ́ bá need, wá bá mi. Mo dẹ̀ promise pé màá ṣe fún ẹ. Àti wá àti màmá ní okùn ṣèwọ nìkan o. Tí wọ́n bá need nǹkan, wọ́n ní láti dára wọn láàmú. Kó rán ẹ sí mi, mo lè máa rán ẹ sí wọn padà. Ṣùtì ṣùgbọ́n ilé nílé ẹ̀, feel free.
All right, ma. Ẹ ṣé gan ni.
Kó tó lọ, màá fún ẹ ní owó kan kó lè bá màmá get oògùn.
Ah.
Wọ́n lè lò fara wọn lè yá dáadáa.
Ah, ẹ ṣé ma, ẹ kú gbogbo ìgbà wa ma. Ah, thank you ma, God bless you.
Kò tọ́pẹ́, it's okay.
Ah.
Sandra, get her something.
Ṣé omi ló fẹ́ ní àbí drinks?
Anything ma.
Fún ní juice. Okay. Pẹ̀lẹ́.
Yes ma, ẹ ṣé ma.
Pẹ̀lú mi, kí ló sọ wípé ó sú ẹ? Ó ní ọ̀rọ̀ Gbénga sú ẹ. Má jẹ́ kí n gbọ́ bẹ́ẹ̀ mọ́. Ó ṣe máa sọ pọ́rọ̀ ẹ̀ sú ẹ. Ṣé o mọ̀ wípé ọkùnrin láláṣẹ ni? Òun láláṣẹ inú ilé. Ohun tó bá wí ló gbọ́dọ̀ tẹ̀lé. Kí ló ṣe ẹ ná? Máma kó wàhálà balẹ̀. Wo, obìnrin kúta, ọkùnrin ló wọ́n. Obìnrin pa o. Kó ya mọ ohun tó ń ṣe, rọra fi lára balẹ̀. Bó ṣe sọ fún ẹ yẹn, òun ni kí wọn náà rọra mú ṣe. Òun ló fẹ́ náwó wedding. Ó dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀ kó dúore, kówó wà lọ́wọ́ òun dáadáa. Àbúrò pé kò mọ ohun tó ń ṣe ni.
Mọ́mì, mọ́mì, ah, mọ́mì, ah, oh my goodness.
Ah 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 ah.
Ah. Tó máa sọ wípé ẹ̀yin pé tí n bá dọ́dọ̀ yín bíbá yín sìn pé ẹ̀yin Gbénga lẹ tún máa wà, mo máa sọ pé irọ́ ni, pé kò possible.
Sọ̀dí.
Honestly speaking, mo wà highly disappointed nínú nǹkan tẹ̀ sọ́nsìn. Honestly, I'm sorry to say o, but mo wà disappointed. Ah, èmi fi pé nírú situation báyìí, gbogbo òbí tèmi máa mọ̀, ọmọ afẹ́ kọ́, especially ọmọ wọn obìnrin, ilẹ̀ obìnrin ò kí máa ń pẹ́ ṣù náà. Ẹni kí n máa dúró, ẹ mọ age mi ni. Ẹ mọ how long tèmi àti Gbénga ti fi ń date ara wa? 1, 2, 3, 4, 4, 5, almost 5 years. Ẹ̀hẹ́, kò fẹ́ mi sílé, àkànṣe boyfriend and girlfriend. Ẹ ṣé kò tí mọ̀ mi tó ni?
Ṣé ó sọ fún ẹ pé òun ò ní fẹ́ ẹ ni?
Okay.
Tí ò bá fẹ́ fẹ́ ẹ sílé, kò ní mèmí tí mo bí ẹ. Gbogbo ohun tó ń ṣe fún mi kò ní ṣe é. Mo mọ ohun tọmọ yẹn tó ń sẹ́ndì sí mi, tó sẹ́ndì lẹ́njọ́ mẹ́ta yóò kì í ṣe kékeré nà. Ọmọ yìí dẹ̀ lówó lọ́wọ́, ó má jẹ́ kán tiẹ̀ bọ́ ta. Àbọ̀mọ̀ pé owó náà ń pè nífẹ̀ẹ́ ni.
Ah ah, mọ́mì,
Ẹ bẹ́ẹ̀ ni, owó náà ń pè nífẹ̀ẹ́. Ẹ̀hẹ́.
Ṣe gbọ́ statement ẹ̀ sọ́nsìn? Ṣé mi ò mọ iye tó send sí yín ni? So iye tó ń send sí yẹn ó wà important ju life èmi ọmọ yín lọ.
Joshua ti dàgbà jù ni.
Ah ah.
Oṣù ti dàgbà jù ni, àwọn tó jù ẹ lọ wà wọ́n yìí wà tán yìí ń wọkọ̀. Kì í ṣe pé ìrọ́kọ o. Kó gbé ẹ sílé ló kù báyìí o. Kó dẹ̀ take time ara ẹ. Kó jẹ́ kó ń ṣe gbogbo tó fẹ́ ṣe níṣu lọ́kà, kó farabalẹ̀ ṣe. Ìyẹn lèmi ń sọ fún ẹ bí mo ṣe ń sọ fún ẹ yìí o. Ṣó ìrọ́kọ ni?
Mọ́mì, kí ló kù tí Gbénga tún fẹ́ ṣe? Ó ní ilé ara ẹ̀, ó ní mọ́tò ara ẹ̀, ó ní iṣẹ́ gidi tó ń ṣe. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan náà tó kù tí Gbénga fẹ́ ṣe?
A wá fèrò sí gbogbo ìtókù náà ni, wedding yìí náà ni. Ó máa fèrò sí ni. Èyí tèmi ń sọ fún ẹni kò ṣáà gbọ́, kó rárá farabalẹ̀, má jẹ́ kí Gbénga bínú lọ o.
Ẹ wo mọ́mì, Gbénga ò lè bínú lọ. Èmi gangan fúnra ara mi ni mò ń bínú lọ́wọ́ ẹ̀ tí mo dẹ̀ máa bínú fi sílẹ̀. He can't continue to waste my time. Kò possible. Àwọn èèyàn míì wà tó fẹ́ fẹ́ mi now. Àwọn tó jẹ́ pé tá a bá date lé ní within 3-6 months a máa fẹ́ra wa, wọ́n máa fẹ́ mi sílé. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ti fẹ́ bímọ tán yẹn, èmi sì wà ń lé yín. Ẹ̀dẹ̀ sọ pé kí n máa torí pé ó ń fún yín lówó kí n máa ní sùúrù. Èmi ò ṣe o.
Torí pé ó fún mi lówó. Ṣé ẹni tí òun tó wájú olóṣì tó máa máa kó òórùn pora, tó máa wá bí ti máa máa fọwọ́ bomú ìyẹn ní kí n gbà mọ́ra? Ẹ́ àbí wọ́n mọ̀ wípé owó ló lè ṣe ni? Owó ló ń ṣe ohun gbogbo. Ìwọ náà máa ní fọkànbalẹ̀. Ṣówó kọ́ ló ń pè nífẹ̀ẹ́ ni? Tí ò bá lówó, ṣé ìwọ lè fẹ́ràn ẹni tí ò lówó lọ́wọ́ ni? Ẹ́ owó náà ń pè nífẹ̀ẹ́. Owó wà lọ́wọ́ Gbénga. Kò sí ohun tó fẹ́ tí ò ní ṣe fún ẹ. Ó ń lawọ́, ó wà humble. Gbogbo nǹkan ló ní bó ṣe wà yìí. Kí ló wá tún wá fẹ́? Ó fẹ́ sọnù bí òkò.
Mọ́mì, mọ́mì, èmi àti yín mọ̀ pé torí owó lẹ ṣe sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí.
Ó dáa.
Owó, owó, owó ìṣá ni. Òun làwọn ọ̀rẹ́ yín náà ṣe máa sọ pé ẹ like owó, ìyá kìíní like owó, ìyá pẹ̀lú mi like owó. Òun náà lẹ ń display. Lẹ sọ pé torí owó lèèyàn ṣe ń fẹ́ràn èèyàn. Can you imagine?
Ó dáa pẹ̀lú mi béèrè lọ́wọ́ wọn pé ṣòkúta làwọn nífẹ̀ẹ́. Ìwọ gangan fúnra rẹ̀ ṣòkúta ló nífẹ̀ẹ́. Láìsówó fàárí ò sí. Láìsówó kò sí téèyàn fẹ́ ṣe. Láìsówó gan ẹ̀mí èèyàn gan ò lè gun. Láìsí owó ni mo ṣe bí apààyàn kú ni.
Mọ́mì, ẹ má worship owó. Ẹ ti ń worship owó.
Owó ló lè ṣe.
No, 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 no.
Owó ló lè ṣe.
Ẹ ti ń worship owó. Ẹ ti ń worship owó.
Jókòó ara ẹ jẹ́.
Èmi ò mi mọ́mì, tó bá ṣe pé after 10 years náà ló sọ pé ká marry.
Kò tó 10 years má wulẹ̀ ṣe rẹ̀ lánàá.
It's a problem. Ah, ó ṣe bí.
Bàbá tá ọ̀rẹ́ tún alápò méjì wọ́n màmá wọ́ gbàmúgbàmù jìgìjìgì gbàmúgbàmù jìgìjìgì. Ọ̀rọ̀
Ara, báwo ni?
Ma, fine ma.
Pẹ̀lẹ́, èyí tó ṣe iná ti tó.
Yes ma.
Kí ló tún clean ní bíbáyìí?
Mo ní kí sáré clean ní ìgbà yẹn ni, òun nìkan ló lò.
Kí ló tún clean ní bẹ́ẹ̀? Bíbáyìí ti wà òkè. Láti àárọ̀ tó ti wà bíbáyìí, ó jókòó ṣẹ́jú kan báyìí. Gbogbo bíbáyìí ló ti tún ṣe. Ó ti tún gbogbo kitchen yẹn ṣe. Yàrá mi ò ti tidy up everywhere. Kí ló tún wá ń wá? Ó ti tó gẹ́. Wo èyí tó ṣe ti tó gẹ́. Ṣe to understand? Wàá máa lọ sọ́dọ̀ màmá ń sìn. Wọ́n lè ti ní ìdẹ̀. Àlè bàbá wọn ṣàwọn kankan. Ṣó ti ẹbí lè ti máa pa wọ́n, máa bá wọn dáná. Wáyé tí máa lọ ṣùgbọ́n. But kó tó lọ, I have a gift for you.
All right ma.
Mo kó fún ẹ. Ok, ó ń wo bóyá kò ní size àbí? Ìwọ má worry, mo ti adjust àwọn kan bẹ́ẹ̀. Tó bá ti wọ owó tí ó bá ti size ẹ, lọ readjust àwọn èyí tó kù. Ṣó ti yẹ?
All right ma. Ẹ ṣé.
Mo fẹ́ kó máa look good ní gbogbo ìgbà, pàápàá jùlọ tó bá ń bọ̀ nínú estate mi báyìí. Ètò bá máa rí mèmí, ó gbọ́dọ̀ jẹ́ àwọn ọmọ tó wà òkè dáadáa. Ṣó ti yẹ? Torí ẹ̀ ni mo ṣe kó fún ẹ. Àti pé ìwọ náà kì í ṣọmọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n dìde, a ò wo bí ara ẹni tí má gbàgbé pé mo ní anything tó bá need, má hesitate láti béèrè lọ́wọ́ mi.
Yes ma. Ẹ ṣé gan ni. Ma.
Ṣùgbọ́n mo promise pé mo máa wá fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣó ti yẹ ẹ́ sìn?
So why it must
Ẹ ṣé gan ni mà, ẹ kú gbogbo àwa mà. Thank you very much.
It's okay. Lọ sí inú store, wàá rí nylon tó máa kó sínú ẹ̀.
All right, ma.
Ṣùgbọ́n bá mi kílé.
Ẹ ṣé gan. All right.
All right, go take care.
Tẹ̀yin náà mà.
Bye.
Níbi tí wọ́n ti ń gbèyàn pín lọ́rùn, àkúnlẹ̀yàn ire ni mo yàn.
Nǹkan tó sọ ni pé lójú òun ní fóònù, òun ò rí gold òun náà, dọ́là òun náà ó tún kọ. Ó dẹ̀ ní gbogbo ẹ̀wọ́ ti bí 2.4 million.
Ok.
Ṣé ò ń gbọ́? Ẹ ó tiẹ̀ dá ẹni tí wọ́n jọ lọ nílé jẹ́ kó fún ara ẹ̀ fúnra rẹ̀ ṣàlàyé bóyá ìṣẹ̀lẹ̀ gangan, á lè sọ fún wa.
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi àti Suzy la jọ lọ. So bàbá yẹn dẹ̀ náà òun fẹ́ ṣe twosome. Òǹgbà tá a débẹ̀, owó òṣì kan ló lọ́ fi ń lọ̀ wá 30,000. Ṣé ká jọ pín 50 15 k ni? Cause mo understand. Èmi ò dẹ̀ lè ṣerú nǹkan yẹn, so èmi kò filẹ̀ cause ah, ó ń múyàn àzọ lóhùn nìyẹn. So èmi ń filẹ̀ ń tèmi mi lọ. Ẹ wo, irọ́ ló ń pa, kò sówó lọ́wọ́ bọ̀bọ́ yẹn náà. Ṣé ìyẹn ló fẹ́ ní nǹkan 2.4? Ẹ wo, kò sówó lọ́wọ́ ẹ̀, ń parọ́ ni. Ah, Suzy ò lè jí nǹkan kan.
Ṣé o ti gbọ́ nǹkan tí mo sọ? Mo ní irọ́ burúkú ni bọ̀bọ́ yẹn pa. Mo jẹ́rìí àwọn ọmọ tẹ̀mí ni wọn kì í jalè. Àwọn ọmọ mi ò kì í jalè, wọn kì í mú nǹkan ní nǹkan mọ́ tiwọn. Ṣé ó wá dáa kí àwọn boys ẹ̀ kó máa fìyà jẹ àwọn ọmọ mi? Sọ fún mi, Ọláwálé, ṣé ó dáa bẹ́ẹ̀? Tó bá yẹ ilé yẹn lọ, èèyàn ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́, ṣé ó yẹ kí n máa ṣìyàn mú síra wọn? Kó dáná o.
Àwọn ọmọ ò kì í jalè, àwọn ọmọ ò kì í jalè. Ọmọ bá fóònù bọ̀bọ́ yìí lọ́wọ́ àwọn ọmọ ẹ̀.
À ń sọ.
Àwọn ọmọ ò dẹ̀ kì í jalè.
Ṣebí fóònù kan náà bá lọ́wọ́ ẹ̀, wọn ò ṣáà bá gold lọ́wọ́ ẹ̀. Kí ló tí bọ̀bọ́ yẹn ń parọ́ nǹkan tí kò ní lọ́wọ́ tó lòun ní? Tó ní pé òun fi gold sínú ibi tó ti gbé tó ti mú fóònù. Why? Kí ló tó ń parọ́? Ẹ̀yin ká sàwá ní pé lóòótọ́ Ọláwálé, lóòótọ́ làwọn ọmọ mi gbé fóònù ẹ̀. Jọ̀ọ́, kí ni ìwọ wà ń bẹ fún mi fún? Kí ni mo ní ọ̀gá ọlọ́pàá ní boyfriend fún? Sọ fún mi, ṣó yẹ kí a máa jẹ mí tí má ní wọlé gbẹ̀mí? Kó dáná o. Anyway, tèmi ni wípé èmi ò fẹ́ kí ọmọ mi sùn mẹ́yẹ́ lé ni o. Ó ní láti kúrò ń bẹ̀ báyìí báyìí mo ṣẹ̀ṣẹ̀ ń sọ ni. Kó tètè gbégbèsè lórí ẹ̀kọ́ tó bá fẹ́ ṣe kíákíá kó tètè ṣe. Ó ti tó gẹ́. Kí ló dé? Ló sì mú fóònù ló ní fóònù.
Àwọn ọmọ ò kì í jalè. Àwọn ọmọ ò kì í jalè.
Àbí?
Ẹ hello James. Ah, báwo ni? Ẹ lórí case àwọn Suzy yẹn mo ṣe ń pè ẹ́. Ẹ release ọmọ yẹn. Ah, mo ní kó release ẹ̀. Ok, better. Then tí bọ̀bọ̀ complainant yẹn bá ti dé, mo fẹ́ kẹ́ detain ẹ̀. Mo fẹ́ kẹ́ detain ẹ̀ sẹ́, a máa ní láti wádìí ẹ̀. Iṣẹ́ wo ló ń ṣe tó fi rí adúrú owó yẹn? Ẹ̀hẹn, better. Ok, fine, o ṣé.
Now you are talking.
Sir, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ah, jẹ mo kẹ̀, mo sì wà pẹ̀lú ọ̀gá yín. Mi ò tí ì jẹ nǹkan kan o. Ah, mo sì busy pẹ̀lú ọ̀gá. Ṣé inú ẹ̀ tí wàá dùn báyìí sí?
Inú mi ti dùn.
Àǹtí, ṣé ká excuse yín ni?
Uh-uh. Ẹ má excuse me, ẹ wá join mi bí. Kẹ́ ẹ lanu, kẹ́ wá gbẹnu yín jókòó síbi, kẹ́ wá mú tójú yín bẹ̀. Ẹ jáde jọ kẹ́kẹ́ bọ́ bóyá ṣe ń lọ. What's that? Kí ni?
Okay.
Ọláwálé tèmi nìkan ṣoṣo.
Ṣé inú ẹ̀ ti dùn báyìí?
Ìpín tí mo bá wáyé, ire ni o. Mi ò ṣàkọyà látọ̀run wá. Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀, foríjì mi Ọlọ́run. Má jẹ́ kí n mọ̀yà títí ayé mi.
Báwo? Sure.
Jọ̀wọ́ yé.
Ah, jókòó. Kí ló ń ṣẹlẹ̀?
Ṣe rí file tẹ̀ ń wò yìí, àtàná ló yẹ kẹ́ ti sign ẹ̀. Torí pé ẹ wá sọ́fíìsì lánàá Friday ni.
So kí ló ṣẹlẹ̀ tí wọ́n lè dúró de Monday?
Ṣé ẹ sà, kò lè dúró de Monday o. Kò lè dúró de Monday torí ọ̀gá wọn gan gbọ́dọ̀ mọ̀ pé ẹ ti sign ẹ̀. And wọ́n ti award contract.
Oh, kò possible now. Wọ́n award contract mi tí sign.
Ah, sir, Ọlọ́run mà ní jẹ́ ká mọ yàrá wọn company, sir. Ṣe rí pé ẹ mọ̀ pé ẹ̀yin náà dá sí gbogbo àwọn tí àwọn boys tó wà lọ́bẹ̀ yẹn.
Oh,
Ẹ dá sí wọn, ká ní pé ẹ dá sí wọn, ó ní boys máa ṣe náà, and àwọn náà mọ̀ pé iṣẹ́ táwọn bá ṣe yìí, àwọn máa rí reward bẹ́ẹ̀. Torí ẹ̀ náà làwọn náà ṣe ń put best wọn.
That's true, ní point, but Felix ló máa jẹ́ yẹn o.
Of course, Felix.
Ah, bọ̀bọ́ yẹn ṣá, aláti wò kí la máa ṣe fún un.
Felix ni òun náà ló ń ṣiṣẹ́ yẹn. So, sir.
Okay.
Okay.
Yes, sir.
Thank you. So, ṣo ṣì máa jáde lálẹ́?
Sir, kí n wá sir.
Wá jẹ́ ká ṣeré wọ club.
Ah, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni ẹ̀ máa wá sir.
Ẹ̀ àríra club.
Ẹ jẹ́ kúkú tètè máa lọ ń gbà yẹn. Kí lọ máa prepare for alẹ́ sir.
All right then. No problem.
Sister.
All right. Take care.
Gbénga,
Kí ló ṣẹlẹ̀?
I'm sorry o, I want to ask you something.
What's that?
Like, irú iṣẹ́ wo gangan ló ń ṣe? Má bínú o, I just want to know.
Ah, tí n bá sọ pé mo mọ reason tó ṣe béèrè béèrè, á jẹ́ pé mo ń parọ́ ni. Kí ni reason tó ṣe ń béèrè iṣẹ́ tí mò ń ṣe ń sìn?
That guy that just left, ó ń sọ̀rọ̀ nípa file, contract, office.
Oh,
Àbí ṣó níbi tó ti ṣiṣẹ́ níbì kan ni? I don't understand.
mama dá yẹn lóhùn, manager mi ni. So, mo ní ọ́fíìsì, yeah, kò ń ṣe ọ̀kan, kò ń ṣe méjì, so.
Really?
Mm-hmm.
But ṣó mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń náwó ní club yẹn, àwa ti believe pé yahoo guy ni. For real?
Oh my God.
Yes now.
Are you joking or what?
I'm serious. Because èèyàn tó ń ṣiṣẹ́ kan lè máa náwó bẹ́ẹ̀ yẹn, àwa ti rí ájú guy ní now. You understand?
Èmi jí guy.
Uh-huh.
So ìwọ náà pẹ̀ lára àwọn tó máa ń rú àwọn ọ̀nà tí ó yẹ kó máa rò country yìí. Wọ́n sọ gbogbo èèyàn tẹ́ bá ti rí tó ń náwó, so G guy ni. Okay, no problem. Èmi ò ń ṣe G guy o. Ìyá mo níṣẹ́ tí mò ń ṣe, you understand?
Mm-hmm.
Dẹ̀ rántí pé àwọn Yorùbá náà sọ wọ́n ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò tó máa fi gbádùn. Ṣé you know?
Yeah, that's true.
So then, come to think of it, so màá jẹ́ G guy, màá dẹ̀ wọlé sí club, màá kàn máa náwó bẹ́yẹn, mi ní ronú bóyá EFCC kan máa gbé mi, àbáwọn ọlọ́pàá kan wà tó máa ṣọ́ mi. No, no, èmi lọ́pọlọ. Mo níṣẹ́ tí mò ń ṣe o, mi ò ń ṣe G guy at all. Iṣẹ́ tí mò ń ṣe legit.
Ọmọ, ó shock mi o.
Ó ṣọ̀kẹ́ bákan. Ọmọ, kí ló ń ṣẹlẹ̀ tó gbé bag ṣó tí ń lọ ni?
Ah, ah, mo fẹ́ sáré débì kan, mo fẹ́ ṣe one or two.
Ṣé ò jáde mọ́ lálẹ́ ni?
Máa lọ, máa lọ, but mo fẹ́ débì kan.
Mo fẹ́ rí wọn.
No.
Ah, no problem, no, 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 ìyẹn ò kàn mí.
No, mo fẹ́ ṣe nǹkan.
No, come on, ìyẹn ò kàn mí now. Ṣáàkà nọ́mbà iná ní kí n bẹ ṣòwò sí.
Ah, account number mi.
Mo ní now, what's wrong with you?
No, na mo kàn fẹ́ rí nǹkan tó fẹ́ ṣe ni.
Ṣé o máa ṣe fún rẹ tẹ́yẹ tó bá wù ẹ́ ń gbà yẹn? Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn.
Ah, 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 ilé bàbá.
Ọ̀rọ̀ ayé mi yé ọ. Níbi tí wọ́n ti ń gbèyàn pín lọ́rùn.
Ìyá díẹ̀ sí.
Àkúnlẹ̀yàn ire ni mo yàn.
Ẹ ṣe Sister Bọ́sẹ̀.
O ṣeun, o ṣeun.
Ara ẹ gbé màmá wá sọ́spítù wa kó wá rí dókítà kó lè ṣe àyẹ̀wò fínífíní fún wọn.
Má.
Ṣé rí gbogbo eléyìí tèmi ṣe? Mo kàn fún wọn kó lè suppress nǹkan tó ń ṣe wọ́n ni.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, hospital, owó la fi gbé wọn wá. Ẹ wò ó, Nọ́ọ̀sì Bọ́sẹ̀, ó mọ ohun tó ń sọ. Àwa náà ṣe ń wá sí hospital. Àgàgà tí àárẹ̀ yìí bá dé bó ṣe ń dé yìí. A mọ iye oògùn tó ń kọ fún wa, a mọ iye tí à ń rà wọ́n. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí báyìí, kò sí nǹkan kan. Gbogbo ohun tí ò bá wá mọ̀ tó lè fi ràn mí lọ́wọ́ ní kó jọ kó ṣe fún wa, kó gbìyànjú.
Advice mi náà sì máa tẹnu mọ́ pé kẹ́ wá sọ́spítù. Ẹ mo ti ń late, tó bá ti di ìrọ̀lẹ́ tí má ti ń bọ̀ láti fi ṣe, máa yọjú sí wọn.
Ẹ ṣé gan ni.
Ẹ wá rí dókítà o.
Ọ̀rọ̀ ayé mi yé ọ bàbá. Mo lóye ọ o o, ó yé ọ. Ọ̀rọ̀ ayé mi yé ọ bàbá. Jọ̀wọ́ wá fi mi dára ire. Má jẹ́ kí n mọ̀yà títí o. Jọ̀wọ́ wá fàyè mi dára ire. Ara tí ó pa màmá mi lẹ́kún. Èdùmàrè má fi mí dá o.
Ara.
Ara tí ó pò bí mi lẹ́kún.
Ṣé mo ní kó bàtà wọn ni kí ló ṣe mí báyìí?
Grandma ni wọ́n wà ní wọ́n sick.
Màmá sick. Kí ló ṣe wọ́n?
Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi o.
Ah, torí pé ní ìdòwò ló ṣe wá ń tọrọ owó. Má ṣe o. Ok, ibo ni màmá wà?
Wọ́n wà lé next street lọ́hùn.
Níbo nílé yín?
Kò jìnnà sí bíbá iná next street.
Ayé mi yé o.
Next street ń bẹ̀ yẹn. Ok, ó yá wá wọlé, jẹ́ kí n gbé ẹ débẹ̀.
Ọ̀rọ̀ ayé mi yé o. Níbi tí wọ́n ti ń gbèyàn pín lọ́rùn, àkúnlẹ̀yàn ire ni mo yàn. Ìpín tí mo bá wáyé, ire ni o. Mi ò ṣàkọyà látọ̀run wá. Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀, foríjì mi Ọlọ́run. Má jẹ́ kí n mọ̀yà títí ayé mi.
Ẹ pẹ̀lẹ́ màmá. Báwo wà lára yín sìn? Ṣé ẹ ti ń feel better? Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á fún yín lálàáfíà. But ara, kí ló tó gbé wọn lọ sí hospital? Bó ṣe dè wọ́n mọ́lẹ̀ yóò dáa náà ọ̀hún. At least hospital rẹ̀ kò gbé wọn lọ, kó lè take care wọn, kó mọ nǹkan tó ń ṣe wọ́n. Wọ́n lè mọ irú treatment tó máa fún wọn. Ara, ṣé wọ́n kọ́ ni mò ń bá wí ni? Kí ló ń wò ńlẹ̀?
Hospital yẹn náà ni.
Má worry, ó ti yé mi. Wo, má ronú. Mi ò dẹ̀ fẹ́ kó o ro nǹkan kan rárá. Ní agbára Ọlọ́run, ara màmá máa yá. Nǹkan kan ò dẹ̀ ní ṣe wọ́n. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́. Màmá, Ọlọ́run á fún yín ní àlàáfíà. Ṣé ti gbọ́? Ẹ má ro anything o. Ṣé gbọ́? Mo dẹ̀ promise pé màá máa wò yín ṣẹ́jú ṣẹ́jú. Ṣé ti gbọ́ mà? Ara, jẹ́ kí n wá nǹkan kan fún ẹ. Kó lọ ṣe test fún màmá. Kó dẹ̀ get oògùn fún wọn. Ṣùgbọ́n fi ra nǹkan fún wọn. Kó dẹ̀ wá nǹkan tó máa jẹ. Ṣé gbọ́ màmá? Ẹ má worry. Màá tún wá máa yọjú sí yín. Ṣé gbọ́? Ẹ ṣé gan mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run á fún yín lálàáfíà. Ara, jẹ́ kí n rí ẹ. Yes ma. All right. Ara, reason tí mo fi pè wá sí ìgbà ilé ni wípé mi ò láì situation tí mo bá wà àti màmá.
Má.
Inú mi ò dùn rárá. Kí ló dé? Ìyà yẹn ti pọ̀ jù mẹ́ẹ́n. Ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ́fà yẹn ṣó tẹ́ ẹ lọ́rùn ni? Ara wo kì í ṣe ọmọ kékeré mọ́. Ó ti dàgbà enough láti lè take care màmá. Láti lè jẹ́ kó máa fún ọ ní nǹkan tó fẹ́ lásìkò tó wù wọ́n. Báyìí tó fi wọ́n lẹ̀ síbi tó wà yẹn. Ìwọ náà wò ó sìn. Màmá ló tún ti sick yẹn. Ó ti mọ̀ wípé o ti nílò owó láti lè máa take care wọn ní gbogbo ìgbà. Ìwọ nìkan ló dẹ̀ wà pẹ̀lú wọn, kò sí anybody. Though èmi tí mò ń fún yín lówó ní òun ló ti sú mi. Àmọ́ tó bá tó stage kan, ẹ̀yin tẹ́ ń gba owó lọ́wọ́ mi, ó máa sú yín, ẹ̀ ní lè béèrè mọ́. Ojú á máa tì yín láti lè béèrè owó lọ́wọ́ mi. Jọ̀ọ́, tí ojú bá wá ń tì ẹ́ tó lè béèrè owó lọ́wọ́ mi mọ́, kí ni ìwọ rò pé ó lè ṣẹlẹ̀ sí màmá? Ìdí nìyẹn tí mo fi wá rò wípé mi ò fẹ́ máa fún ẹlẹ́ja jẹ mọ́. Mo fẹ́ kọ́ ẹ bí wọ́n ṣe ń pẹja.
Ẹ fẹ́ bó ṣe ń pẹja?
Bẹ́ẹ̀ni.
Tó túmọ̀ sí wípé mo fẹ́ máa ṣiṣẹ́ tí màá máa rí owó láti tọ́jú màmá.
Ó gangan nìyẹn. Wàá máa rí owó tó le, owó tó ju owó lọ. Owó tó ń dẹ́rù bòṣì, tó máa yọ wá àti màmá kúrò nínú ìyà àti òṣì tẹ̀ wá yìí.
Inú mi.
Nǹkan tí mi kàn fẹ́ béèrè lọ́wọ́ tẹ̀ ni wípé kò sọ fún mi pé o ti ready láti ṣiṣẹ́ pẹ̀lú mi. Tó bá ti jẹ́ kó yé mi pé o ti fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú mi, ìtókù kékeré ni.
Ah, mo ti gbọ́, mo ti gbà, mo ti ready láti ṣe ẹni iṣẹ́ tẹ́ bá fún mi tó máa mú owó. Ah, mo ti ready mà. Ah, bẹ́ẹ̀ ni mà, mo ṣe tán.
O sure? Tó bá rí bẹ́ẹ̀, kò sí wàhálà. Má worry, màá get back sí ẹ tó bá ṣe máa jẹ́.
All right mà, ẹni iṣẹ́ mo ṣe tán mà.
Ṣùgbọ́n no problem. Tó bá délé, bá mi kí màmá.
Yes mà. Ara máa gbọ́ mà. Ara mà kẹ́ take care mà.
All right.
Ayé yìí wá ń lọ. Ayé yìí ti dorí kodò. Ìwà bàjẹ́ la fi yangàn kiri. Okùn làwa ń fi sọ̀rùn ẹdìyẹ.
Lẹ́yìn tí BC ti yọ percentage owó tiwọn, owó sì ti kù 25K lọ́wọ́ mi ní alẹ́ ọjọ́ kan ṣoṣo tí mo tẹ̀lé wọn jáde. Dókítà ní ká lọ wá 120,000 wá. Mo dẹ̀ ti rí 25. Grandma náà dára sí mi gan. Tí bá torí wọn ṣe lè, kò sí ohun tó burú. Àmọ́ tára wọn bá ti yá, I will stop. I will stop. Like, I have to stop this.
Kí ló dé tó ń ṣe báyìí pẹ̀lú mi? Ṣé mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì ni? Ẹ́ ṣé mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì ni? Ah ah. Tó o bá tiẹ̀ gbọ́rọ̀ sí Gbénga lẹ́nu, ṣé o tún lè gbọ́rọ̀ sẹ́mi gangan fúnra mi lẹ́nu ni? Èmi mo ṣáàbí ẹ tọ́jọ́ lọ́kọ̀ tó wọ̀ ẹ́ wá sílé ayé. Ah ah. Èmi gbọ́rọ̀ sí bàbá ẹ lẹ́nu ni. Òun ni mo fi dọ́dù ẹ̀ ládẹ̀ fi di bó ṣe dà yìí kọ́lọ̀ kó foríjì. Ẹ́ ṣé mo máa rí gbọ́ màá ní kó lọ tẹrùn bọ́ ni? Irú èròkèrò wo ló ń ròyìn pẹ̀lú mi? Gbénga tí mò ń wò yẹn ṣe ọmọ bẹ́ẹ̀ o, ọmọ dáadáa ni, ọmọ tí wọ́n bí léere tó dẹ̀ gbẹ́kọ̀ọ́ lé ni, wọ́n kọ́ tuntun rẹ̀ kọ́ pàápàá, ẹ̀ ti mọ̀ ní súrà lára ẹ̀ gan. Kó tó sọ̀rọ̀ ẹnu ẹ̀ gan, ẹ̀ ti mọ̀ irú ọmọ tó jẹ́. Ó dáa, ṣé wàá kúkú pọ̀pọ́sì sí fúnra rẹ̀ ńgbà náà? Ẹ́ wàá ṣe fúnra ẹ̀? Ó dáa, kò burú, jẹ́ kí rí Gbénga, màá bá Gbénga sọ̀rọ̀, ló ti gbọ́? Màá bá Gbénga sọ̀rọ̀ fúnra mi, màá ní kó wá rí mi, á wá rí mi, àjọ ṣàlàyé yéra wa, ó ti gbọ́? Ẹ má pòpòsì sí, ṣó ti gbọ́? Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Kábíyèsí jọ̀wọ́ bá mi ṣe,
Kí ló ń sọmọ yìí báyìí náà? Kí ló ń kọ́ ọmọ yìí lójú?
má pé tèmi níyà.
Ó dáa.
Ìyàwó.
One step at a time. Yeah.
What are you doing?
Now you should be used to my surprises.
Àwọn nǹkan tó problem tí mo ní náà nìyẹn. Nǹkan tó fẹ́ ṣe this time around, I don't know.
Kí ló tó wá ń rìn bẹ́ẹ̀ yẹn dúró now?
Mo rí kankan ní pẹ́.
But mo dì ẹ́ mú now.
Oh my God.
Kí ló dé bóyá ń ṣe now?
Babe.
Stop it, sweetie.
Mo ṣáà like surprise.
Of course now. Ṣé wọn náà like surprising?
Mo like ẹ̀bọ̀ àwọn tí wọ́n máa ń ṣe yìí tí máa ń wà expensive jù fẹ́mi jàre.
So ẹ̀yẹ lọ sí other side.
Ó yá ṣáà máa bọ̀.
Wọ́n má fọ. Are you okay?
Ó yá, ó yá.
Ẹ má worry.
Dúró.
Mi trust ẹ o, ká ní kàn ṣe pé torí sísí mi wà bí.
Ẹ̀yẹ ṣáà máa wò.
Mo rí nǹkan kan pẹ̀lú ṣé pẹ̀lú ìwọ má dì mí mú.
Don't no.
Ah, babe, ìwọ dààmú.
Yeah.
Ẹ ní sùúrù.
Ṣé wọn lọ fọwọ́ kàn mí sìn?
No, àwọn áńgẹ́lì ni, wait.
Ṣé o ṣe ọ̀pọ̀ gbọ́n ṣá?
Of course, of course, of course.
Babe, babe, where are you?
I'm here, love. I'm here, love.
Oh, okay. Ṣé mo lè tọ́jú mi sìn?
All right. Yeah.
Okay.
So hold on, hold on.
Ah,
Èmi náà kọ́ mo padà wáyé tún
It's going to help you now.
oh my God, babe, bàbá tí máa jẹ.
ṣe. So there you go.
You should be used to it now.
Jesus. Oh my God. Ah, mo máa ṣe wá láfojú o. Babe, come on.
This is me, my love.
What's going? Please, marry me.
Come on, come on, come on. Give it to me, give it to me.
Please marry me.
Yes.
Yes.
Will you marry me?
Come on.
Will you marry me?
Kí ni gbogbo eléyìí?
No, maybe you should read again.
Oh, ojú ń dùn mí. Please marry me.
Yeah, I'm proposing to you, my love.
Oh my God. Aniwọ, ṣé orí ẹ dàrú ni? No, kí ló ń dùnnú ẹ? Kí ló fa gbogbo eléyìí nínú ilé mi? Oh, ayé ti gbà ẹ́ tán nínú ilé mi ń sìn, o lè máa ṣe bó ṣe wù ẹ́ rà ẹ́.
Now listen, tí n bá tún gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀ tí màá fi ṣe tán bí, iṣẹ́ máa tán lọ́dọ̀ mi. Idiot. And you, what's all this?
I said, will you marry me?
Ṣé nǹkan ń ṣe ẹ́ ni? No, no, no. Kí ló ń ṣe? Mo ń try láti figure out, mo ò tí mọ̀. Kí ni problem ẹ gangan, ọmọbìnrin? No, kàn sọ fún mi náà bóyá nǹkan tí mo máa lè help ẹ fún ni. Kí ni problem ẹ? Kí ló ń jẹun lórí ẹ? Tó fún òpin nǹkan tó kàn ní pé òun lẹ flower mọ́nú ilé mi. Please marry me. Ọkùnrin ni wọ́n mọ̀ tó máa ń ṣe gbogbo orú eléyìí. So irú obìnrin, ṣáàrìndì obìnrin ni ẹni, for God's sake.
What? We're in love. Àti what? Ti pẹ́ 5 whole years that we can do something.
And so?
I'm just helping you.
Oh my God. Ṣáàrìndì ni mo fẹ́ fẹ́ ni? No, wọ́n fúnra rẹ̀ gbogbo ṣe ń sọ̀rọ̀ náà. Mo pè lárìndì. Tí mi bá tún ní pè lárìndì kan, àníwọ́. Ìwọ tó jọ́kùnrin, no, ìkúnlẹ̀ orí burúkú wo ló ń kúnlẹ̀ fáwọn fámílì ẹ̀ ń sìn? No, mo ń béèrè lọ́wọ́ ẹ ni. No, so ọ pẹ̀lú gbogbo àwọn plans tó ṣe yìí.
You call me ordinary.
O fẹ́ sọ̀rọ̀? Ó ń lẹ flower mọ́nú ilé mi, ó mú ring ó ń kúnlẹ̀. So bí bàbá àti màmá ẹ̀ ṣe propose síra wọn, ṣé bẹ́ẹ̀ ni? Ok, mi tiẹ̀ bá ẹlẹ́jọ́, mo mọ nǹkan tí màá ṣe fún ẹ, màá kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ tiẹ̀ lọ́nà kí n tó wá fún àbọ̀ fádìẹ̀ tiẹ̀. Then ìwọ dìde kúrò nílé mi, kẹ́kọ̀ọ́ gbogbo kẹ́kọ̀ọ́ gbogbo kíni kúrò, bóyá bọ́sì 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 máa ṣí wá ṣí gbogbo kíni kúrò nílé, kọ́kọ́ kíni kúrò, kọ́kọ́ kúrò nílé mi.
Ọ̀rọ̀ ayé mi yé o.
Ó ṣì kúrò pẹ̀lú gbogbo gbé kiri kúrò owó dọ́kọ̀ lóní ká máa kó fúláwà kiri.
Ibi tí wọ́n ti ń gbé yọ̀pin lọ́rùn.
Kókó kúrà.
Àkúnlẹ̀yàn ire ni mo yàn. Ìpín tí mo bá wáyé, ire ni o. Mi ò ṣàkọyà látọ̀run wá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló yẹ tó ń ta ẹwà títa ni?
Gbẹ̀ngà, mo fẹ́ bẹ̀ sọ nǹkan kan. Ọmọ nǹkan tí mo fẹ́ sọ.
Èèmọ̀ torí ẹ̀ náà mo ṣe ń bẹ̀rẹ̀.
Enough is enough. You have two options.
What happened?
Àkọ́kọ́, it's either kó mú date ìgbéyàwó wa lọ́wọ́lọ́wọ́ lórí ìdúró yìí. Ọlọ́run ṣe January la wà yìí, we still have 11 months left. So o lè mú kan nínú àwọn oṣù yẹn kó jẹ́ ká mú date ìgbéyàwó wa. Ẹ̀kejì ni pé tó bá kọ̀ tó ò bá mú date, I'm out. Ó ti tán láàárín mi àti ẹ̀.
Are you okay?
Pardon?
No, o gbọ́ mi now. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ní pẹ̀lú mi. Are you okay?
Am I okay?
Yes.
Gbẹ̀ngà.
Kí ló dé tó ń Gbénga mi?
Ah, pẹ̀lú mi mà ló ń bá sọ̀rọ̀.
So?
Òun béèrè lọ́wọ́ mi pé am I okay?
No, because òun wà bí ẹni tí ò wà okay now. Yes, mi ò sorry láti sọ. Mo wọlé sìn, mo rí pé òun tàkà, mo ní kí ló ṣe ẹ́? Next thing tó máa béèrè lọ́wọ́ mi ni pé okay, o ní two option fún mi, kí n mójọ́ gbéyàwó or kò ṣe kí ni? What's going on? No, ṣo fẹ́ pàṣẹ fún mi ni? Ọkùnrin ni mí náà.
Gbẹ̀ngà, òun béèrè lọ́wọ́ mi pé ṣé mi ya wèrè ni àbí kí ni ìtumọ̀ are you okay?
Pẹ̀lú mi, má twist ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Mi ò sọ pé ṣo ya wèrè, mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ṣó wà okay because òun wà bí ẹni tí ò normal.
Mo ń hùwà bí ẹni tí ò normal. Okay, máa jẹ́ kó mọ̀ pé mi ò normal gangan sí kó kúkú mọ̀.
Okay.
Ah, ah, like what are you talking about? We've been in this relationship for the past 5 years.
And so?
And so? And so, just 5 years.
Just 5 years. Yes.
It shows how unserious you are. Like àwọn tí ò tó ẹgbẹ́ ẹ̀ gan, wọ́n ti propose ìyàwó, wọ́n ti marry, wọ́n ti move on. Ṣé o mọ iye ọmọ ọjọ́ orí mi àbí o fẹ́ sọ pé o mọ̀?
Kí lọ́jọ́ orí ẹ̀? No, mo ń béèrè kí lọ́jọ́ orí ẹ̀. Àwọn tó jù ẹ lọ, àwọn tó jù ẹ lọ sì wà lè wọ́n wà lè màmá wọn. So kí ló ń ṣe ẹ́? No, oh, so o fẹ́ máa pàṣẹ fún mi. Irú obìnrin tó fẹ́ jẹ́ nì. No, I'm a man of my word. Nǹkan tí bá fẹ́ sọ, òun ni mo máa sọ. Nǹkan tí bá fẹ́ ṣe ni mo máa ṣe. Kò possible o lè pàṣẹ fún mi.
Ṣé o fẹ́ gbọ́ mi?
Mo fẹ́ gbọ́ ẹ.
You are not a man. O kì í ṣe ọkùnrin. You are not even man enough. If you are man enough, o ní máa lọ street káàkiri for gbogbo ọjọ́ orí ẹ̀ bó ṣe rí. O ti tàbí daddy already now.
Mi ò complain.
Oh, complain.
Èmi mọ̀ pé ọmọ kékeré ni.
I am complaining. Èmi complain.
Tó bá jẹ́ pé wọ́n complain, ṣe nǹkan tó bá ti fẹ́ ṣe bọ̀. Nǹkan tí mo fẹ́ ṣe ni pé mi ò tí ì ṣe tán tí n fẹ́ fẹ́ yàwó, mi ò dẹ̀ o lè force mi pé kí n propose ẹ. No, you can't.
Now I get you.
Better.
Kì í ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Yes.
Gbenga, you said that to me.
Ṣe nǹkan tó fẹ́ ṣe.
Okay, now I get you.
Go if you want to go, go. Leave. Pẹ̀lú mi. Pẹ̀lú mi.
Kí ló ṣẹlẹ̀?
Nana kana mani kana heya. Nana kana mani kane ya nina. Olomina kale kanana malo.
Gbẹ̀ngà, you're crazy.
Ipini mana nuni kanana wina.
Oh my God, Gbẹ̀ngà, you're crazy.
Oh na manika.
Oh my God, why did you take this long? Ọmọ kò máa ṣe ilé òde ń dààmú mi.
Jẹ́jẹ́ bàbá mi o.
Sorry.
Oh my God, oh my God, oh my God.
Má ṣe rẹ̀ léṣe.
Like which hand? I'm saying yes, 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 1 million times yes. Oh my God, this is a dream come true.
Sorry.
Oh my God. Oh my God, I love you. I love you so, so, so much. Oh my God.
Màámi, ẹ pẹ̀lẹ́ mà.
Ó ṣé ọkọ mi, ó ṣeun, ọmọ àtọ́jú ìwọ náà, ó ṣé.
Báwo ni? Yes ma. Ẹ tètè wá jẹun yín sọ, ẹ lè lo àwọn oògùn yín.
Máa jẹ́, máa jẹ́, máa jẹ́ nísìnyí, máa jẹ́. Ó ṣeun ọkọ mi, kú tọ́jú mi.
Yes ma.
Ẹ máa gbọ́ ọkọ mi, jẹ́ n sáré béèrè nǹkan kan torí nǹkan yẹn rú mi lójú, ó dẹ̀ dandan kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé gbogbo owó tá a san lọ hospital tó ń fi discharge wa tó ń ṣe gbẹ̀, ìwọ ló san.
Alright ma.
Jọ ọkọ mi, bó ló ti rówó?
Màámi, ọjọ́ tí dókítà ní ká lọ wọ́wọ́ wá tí mò ń lọlé, mo rí ibì kan tó kọ vacancy sí pé wọ́n need sales girl. Ibẹ̀ ni mo ti lọ bá wọn pé mo lè ṣe é. Ibẹ̀ mo ti rí àwọn owó tí mo san lọ́sípítù.
Wọ́n fún ẹ lówó iṣẹ́ ọjọ́ mélòó ló wá ti ṣe tóṣù tí ì parí?
Màámi, ó yẹ kẹ́ mo mọ tẹ̀ bí. Bí mo ṣe débẹ̀ mo kẹ́jọ́ rò fún wọn. Mo jẹ́ kó mọ̀ pé ìyá mi wà lẹ́sẹ̀ kan ayé ẹ̀sùn kan òun ní hospital. Mo ṣáà bẹ̀ wọ́n, mo bẹ̀ wọ́n lọ, mo wọ́n bọ̀. Mo yẹn ké sí wọn lọ́rùn ní ọ̀gá wọn. Tí ní kó ṣàánú mi, kó fún mi ní owó oṣù 5. Ó dẹ̀ tó wá yá mi ní lóhùn sí. Òun ló yẹ kówó yẹn pé.
Oṣù 5.
Bẹ́ẹ̀ni.
Ee, ara iṣẹ́ tó ò tí ì ṣe tó ti kó ọrùn bọ́ gbèsè. Ee, ọdún wọn la fẹ́ bọ́ ń bẹ̀ láti san tán.
Màámi, ṣé bí mo ṣe yẹn ò dá ni? Ju kẹ́mi wa lọ sí.
Oṣù 5. Ee, pẹ̀lú loans ọdún wo la máa san èyí tán báyìí?
A máa sùn.
Ee, ò bá ti ṣe é.
Màámi, tẹ́mi bá wà létí sí ìbí, a máa sùn.
Ó dáa, dáadáa náà ló ṣe, àwọn bá ṣe máa san, ṣùgbọ́n bára ń bá ti mọ́kun tí mo ti wà ókè pé mo lè rìn, wàá mú mi débẹ̀ kí n lọ dúpẹ́ lọ. Ó tọ́ kéèyàn lọ dúpẹ́, ẹni ṣe ni lóore, yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣó gbọ́ ọkọ mi?
Màámi, ẹ tẹ̀ máa ń wọ eré kára yín yá ná, bí àtàrà yín bá ti yá.
Lọ́dọ̀ irú kí ló ń bẹ́ mi sọ yẹn?
Iye tí mo fẹ́ gbà nìyẹn.
Irọ́, kí ló ṣẹlẹ̀? Torí pé ààrẹ kan ṣe kinní kan. Bọ́lá ní mọ́tò mi jọ. Kí ló ṣe léyìn náà? Wọ́n lẹ̀ jọ. Irú òṣì ọ̀rọ̀ wo nìyẹn? Ìyá ẹ síkì kì í fi kówó torí kí ni? Jọ ṣé mo fẹ́ fẹ́ níṣu lọ́kà ni? Màmá sanwó bàbá gbọ́, ìyá gbọ́, ọmọlé gbọ́, oṣoolé, àjẹlé, gbogbo wọn náà gbọ́, ewúrẹ́ ilé, everything, gbogbo wọn gbọ́, kí ló ṣẹlẹ̀?
Uncle, ẹ take it easy, kò tó yẹn náà, ó bẹ́ẹ̀ embarrass mi.
Mo embarrass àbí nǹkan ṣe léyìí ni? Ṣé báyẹn ń ṣiṣẹ́ olóṣó nìyẹn ni? Ọ̀rọ̀ tẹ́mi àti ẹ̀wájọ sọ ló má ta, kí ni tèmi pẹ̀lú pé ìyá ẹ síkì ńlé? Tí ẹ bá síkì, ṣé dókítà lèmi ni? Àlàyé lọ kọ́ṣẹ́ olóṣó yẹn dáadáa, o mọ̀ báyẹn ń ṣe, o mọ̀ rárá.
Làbá bọ̀.
Mọ́mì, àwọn ọlọ́pàá yẹn try gan. Wọ́n gbìyànjú gan, but wọ́n ò tí ì rí o.
Wọ́n ti rí, wọ́n ti rí.
But wọ́n ń gbìyànjú ẹ̀ lọ́wọ́.
Èdè náà ń gbìyànjú wọn èrí. Ara òkè rìn báyìí.
But mọ́mì, wọ́n ní ọ̀rọ̀ ni pé IPO wá ṣáà ti kéèsì yẹn. Mo ti fi nọ́mbà yín láti nọ́mbà tèmi náà lẹ̀ fún un. Tó bá ti bá wa rí i, wọ́n pè sí àjọ lọ gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀.
Nǹkan ṣe mí o, ara ò rìn báyìí látànà, wọn ò dẹ̀ tí ì rí, ẹ̀dẹ̀ náà gbìyànjú. Wo jẹ́ mójú mi débẹ̀, ojú àwo làwọn fi gbọbẹ̀.
Mọ́mì, ẹ ní sùúrù. Ó yé mi, mọ́mì, ẹ ṣáà ní sùúrù. Ẹ má fẹ́ yín hypertension. A máa rí i.
Hypertension gan kéré sí ní tó ń ṣe mí. Hypertension tó wí yẹn ó kéré sí ní tó ń ṣe mí lágọ̀ọ́ ara.
Mọ́mì, ẹ ṣáà ní sùúrù.
Má jẹ́ ń jókòó.
Ẹ wọlé náà, ẹ ṣáà wọlé tí yín.
Ìwọlé yẹn ò tọ́ sí mi, jẹ́ mójú mi débẹ̀.
Mọ́mì, mọ́mì, ẹ ní sùúrù, ẹ ní sùúrù tẹ.
Ojú àwo làwọn fi gbọbẹ̀, jẹ́ ń lọ fúnra ara mi, jẹ́ kí n lọ rí IPO yẹn fúnra mi. Mo ń láti lọ.
Mọ́mì, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọmọ tí ò rìn báyìí, ẹ gbà mí torí Ọlọ́run.
Ẹ gbọ́.
Ẹ́ ah, ìjọba mi try gbogbo possible best yẹ. Àwọn ọlọ́mọ yẹ kí n dáràn.
Ok, ó ṣé, mo dúpẹ́. Ẹ wò, ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Ọláwálé ni mo bá sọ̀rọ̀ tó ń sìn. Ẹ̀yin náà ṣàmọ̀ ọ̀rẹ́ mi ọlọ́pàá yẹn, gbogbo yín lẹ mọ̀. Ó ní mo bá sọ̀rọ̀, ó dẹ̀ fi yé mi wípé kí n má worry, òun ti da àwọn boys òun síta, òun máa make sure pé wọ́n rí ọmọ yẹn. Ṣẹ̀gbọ́n, lágbára Ọlọ́run a máa rí i, a ní ṣoore dáràn.
But mama, I don't even understand. Bá ṣe dé club lánàá, ó kọ̀ mí pé òun ti dé ta. Before I know it, ó tún pè mí padà pé òun ti rí customer. Mo ò tiẹ̀ mọ where about, mo ò understand bó ṣe bí.
Dona ó mi pé customer kan jálẹ̀, ìmí tún gbé lọ.
Ah, mo wà mi ò tiẹ̀ mọ bó ṣe jẹ́, ó kọ́ mo ò understand ẹ̀rín yẹn mà at all.
Ẹ wo nǹkan tèmi ṣe, nǹkan méjì lèmi ní láti sọ báyìí. Èmi rò bóyá ọmọ yìí ti lọ bá mọ́mì ẹ̀. Ọ kó tẹ̀lé ní tóun sọ pé wàá gbé lánàá yẹn, bí ẹni yẹn ti fún lówó kékeré kan, ẹ̀wọ̀n pé àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí bó ṣe máa ń ṣe nìyẹn, ó kàn ń stress wa ni.
Ah, no, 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 Sandra yẹn ni kò má sọ. Mi ò ṣọ̀pọ̀ lọ bá mọ́mì yẹn, torí tó yẹ kó lọ bá mọ́mì yẹn ni mo ti máa rí wọ́n á ti pè mí lé wọn pé ó ti wà nílé, kò sí lọ́dọ̀ mọ́mì ẹ̀.
Ó dẹ̀ ṣẹ̀ join wa ni o.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, mo mọ̀ pé Ọlọ́run máa fún wa rí, mi ò ní jẹ̀bi lágbára Ọlọ́run. Ẹ má worry. Ẹ ok, ẹ̀yin ẹ padà, ẹ lọ máa ṣeré yín. Ẹ má worry, màá mọ̀ nǹkan tí màá ṣe. Let's go. Come, come.
Àmì èmi ti ń fún pé.
Ẹ̀hẹ́n, mo fẹ́ wed, mo fẹ́ wed. Gbénga ò gbé mi sílé, kò gbé mi sílé, ó ti gbé ẹ sílé báyìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àbí Olúwa ṣeun.
Yeah.
The next step báyìí tí mo fẹ́ sọ fún ẹ, tí mo fẹ́ kó dì í mú gidi ní o. Mo fẹ́ kó di ọ̀rọ̀ mi mú gidi torí ọ̀rọ̀ gidi ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Okay.
Ṣé orí tí nǹkan bá rí báyìí, èèyàn máa ń sharp pẹ̀lú ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Bọ́rọ̀ ọkùnrin ṣe rí ni, wàá sharp pẹ̀lú ọkùnrin, wàá mọ kí ló ṣe fẹ́ ṣe, kí ló ṣe fẹ́ lò gbèsè ayé ẹ pẹ̀lú ẹ̀. Gbogbo ntọ́kọ ẹ bá ti ní, ṣé o mọ̀ pọ́kọ ẹ ní nǹkan gan? Ó pọ̀, ó pọ̀ yẹn, ó pọ̀ gidi.
Bẹ́ẹ̀ni. Ah, mommy.
Gbogbo nǹkan tó wá ní, tó bá ti ń kọ orúkọ sí báyìí, kó máa kọ Mr and Mrs ni. Orúkọ ẹ̀yin méjèèjì ló gbọ́dọ̀ máa wà ńbẹ̀.
Why?
Mr and Mrs ni. Mo mọ ohun tí mò ń sọ. Ọ̀rọ̀ mi yé mi. Òun mo ṣe fẹ́ láyé ẹ kó lè yé ẹ dáadáa. Ọlọ́run má jẹ́ ara burú.
Àmín.
Kí nǹkan kan tiẹ̀ lọ ṣẹlẹ̀ pẹ́, àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa o. Àmọ́ bàbá tí ń rore náà ní ká máa rò kan yòókù.
Àmín o.
Tí nǹkan kan bá ṣẹlẹ̀, tí nǹkan kan ṣẹlẹ̀ sí Gbénga, kan wá sọ wípé ó bímọ kan síta, ìwọ àti ìyàwó yẹn lẹ́jìjọ́ ní property, ẹjọ́ máa pín ni. Ṣùgbọ́n gbà torúkọ tiẹ̀ nìkan ti wà ńbẹ̀ tó jẹ̀jọ́ lórúkà, wọn ò ní ríbi sọ́ọ̀sì. Ó jẹ́ àjẹgùn tiẹ̀ nìyẹn. Àbó mọ̀ ni.
Mommy.
Ọmọ mọ́mì.
Ah, ah. Ẹ̀yin àti kẹ́ ṣáà máa calculate, kẹ́ máa ṣe bí àwọn màmá tó ti pẹ́ pẹ́ pẹ́, kí ló ṣẹlẹ̀?
Lọ́nà wo?
Ah! Èmi àtọkọ mi iṣẹ́ ìyàwó táìtì ìyàwó, ẹ wo nǹkan tẹ sáré kí nǹkan tẹ, like I don't understand. Kí ló wà ń bẹ? Kí ló wà ní káàkùn Mr and Mrs? Tọkọ mi bá ní property, ó ti láwọn properties tó ti ní tipẹ́tipẹ́ kó tiẹ̀ tó fẹ́ mi gan, tó jẹ́ orúkọ ẹ̀ nìkan ló wà ń bẹ.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
And èmi àti ẹ̀ náà la jẹ, èmi gan mo manage most of àwọn nǹkan yìí. So tó bá dárúkọ ẹ̀kọ́, what difference does it make?
Nítorí
Whatever tó bá jẹ́ titi ẹ̀, tèmi náà ni now.
ibẹ̀ ni o jókòó sí. Ṣé o rò pé orí mi ò pé mi mọ tí mò ń sọ ni? Ṣé bó o lọ orí gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media, lórí ọkùnrin àtobìnrin, kò yẹ kó fi kọ́gbọ́n láì tẹ̀ ṣe pé mo tiẹ̀ sọ̀rọ̀ jáde lẹ́nu fún ẹ. Mo tún là ẹ́ lọ́yẹ̀ kó lè mọ ohun tó ń lọ ni mò ń sọ fún ẹ yẹn.
Oh, mommy, ẹ wo.
Gbogbo ohun tẹ́tí ní náà kó tún ṣe tó ti ní.
Ah, mi ò like irú mindset yìí, mi ò like it. No, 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 I don't like it.
Ṣé ń gbọ́?
Ideology yìí.
Gbẹ̀ngúlò, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, ọmọ mi tó ṣùọ́, ọmọ dáadáa, mi ní wẹ́ẹ̀tì, ojú òní tiẹ̀.
Sweetheart, baby, what's up?
Lágbára Ọlọ́run, ẹ bára yín kalẹ̀.
Àmín.
Inú mi máa ń dùn tí bá ti rí ẹ lọ, ayọ̀ mi máa ń kún.
Ṣẹ̀ṣẹ̀ débí ni.
Wọ́n kàn ṣáà ní kí n yọjú sí yín náà ni, àbí?
Ẹ bọ̀ ṣé kò wá sí bí mo ṣe ń bọ̀ yẹn mò ń gbọ́ tẹ̀ ń dárúkọ mi.
Ó ń gbọ́rúkọ ẹ. Elétí ajere ni ẹ, èmi ló fi jọ. Mo ń dárúkọ ẹ lóòótọ́, mo ń sọ̀rọ̀ ẹ fún ìyàwó ẹ ni, mo ń ṣe àwọn àlàyé kan fún un pé téèyàn bá ti wà nílé ọkọ, èèyàn máa mọ bó ṣe máa ń ṣètọ́jú ọkọ ni. Oúnjẹ àsìkò, kó fọṣọ ẹ lásìkò, kó rí kó o dúóore tó bá fẹ́ jáde. Gbogbo ohun tí ìyàwó ń ṣe pẹ̀lú ọkọ, ó ní mò ń láàyè. Torí àwọn nǹkan tẹ́mi ṣe pẹ̀lú bàbá ẹ̀ náà nìyẹn, kọ́lọ́n kó forí jì òun. Bẹ́ẹ̀ ni.
Oh, mi ò mọ̀ pé yẹn lẹ́ ń sọ, ó dẹ̀ máa ń gbìyànjú o, ó máa ń gbọ́ràn.
Àbó tí ẹ mọ̀ náà, ṣùgbọ́n mo gbọ́dọ̀ tó máa fi yé. Ó mọ̀ pé ó ti wà lọ́dọ̀ ẹ̀ báyìí, ká máa fi gbogbo ẹ̀ tún yé ni.
Ẹ bọ̀ ṣé o ti ṣe wọ́n lálejò?
Ah ah, ó yẹ kó trust now, mọ́mì ti jẹ wọ́n ti mú un.
Ah, mi n trust ẹ o, ìgbà yẹn ló máa ní àṣebí màmá mi ni mi ò ní dáná fún wọn.
Ah ah, èmi.
Mo ti jẹ, wọ́n ti ṣe mí lálejò rẹpẹtẹ. Ìwọ gan mò ń tẹsẹ̀ dúró dè.
Oh, ó ti yé mi, mò ń bọ̀, ẹ jẹ́ kí n dókè náà.
I trust you. Ọmọ dáadáa ni ẹ. Ìdíwẹ̀ tó ó gbọ́fẹ̀ẹ́, ó gbọ́fẹ̀ẹ́ gan. Ẹ ọmọ dáadáa ni. Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Pé kí ni?
Mi like gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yìí o, kí ló ṣẹlẹ̀?
Pé kí ni?
Ẹ ti wá sí mo ti ẹ wá dúró tí mo fún yín. Ìgbà ṣé gbogbo pàtẹ́ bá ti wá bẹ̀rẹ̀ ló máa fún yín lówó ni.
Ìwọ ló mọ ẹ̀tọ́ tèmi ni mò ń jà fún, kó ní kálukú jà fẹ́tọ́ ẹ̀ ni o.
Mọ́mì, mo ti fún yín lówó, mo ti fún yín lówó already now.
Jà fara ẹ kí jà fara mi ni. Owó tó fún mi, bó bá fún mi náà nǹkan mo tún fẹ́ gbà sí ni mi ì tí ìgbà ti gbèǹgúlò.
Àwọn ọmọ kékeré Ìsẹ̀yìn ti báyé jẹ́.
Ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Màmá, ó ti pẹ́ jù. Ẹ wọ́n mo fọ́sẹ̀ 2 adẹ̀ṣẹ̀ ń gbọ́n sí sí sí.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́. Fóònù kan ṣo náà la jọ ń lò. Inú fóònù náà ni gbogbo nọ́mbà dẹ̀ wà, ọwọ́ òun dẹ̀ wà. Èmi náà kọ́. Ṣùgbọ́n gbára àdúgbò náà ti bá mi káràmásìkì, gbogbo náà ti bá mi wá. Kódà tọlọ́pàá gan ti lọ. Àwọn ọlọ́pàá náà láwọn ń ṣèwádìí lọ́wọ́. Ẹ gbà mí, ẹ gbà mí. Ọlọ́run alájọbí ló gbé ẹ wá. Ẹ gbà mí. Gbà mí tí mo rí rèé o.
Kékeré máa wò pé ẹ wá mọ nǹkan kan, mú kan ara mi kàn ń ṣe bákan pé kí n wá bíbáyìí, kí n wá bíbáyìí, kí n wá bíbáyìí ni mo ṣe ní kí n wá.
Tí mo rí rèé o. Ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ ló tì ẹ́ wá o, alájọbí ló tì ẹ́ wá. Tí mo rí rèé, tí mo rí rèé. Ọmọ mi ò dẹ̀ ń rìn báyìí. Kódà tó bá lọ náìtì, tó ló máa ń ṣe náìtì náà, tó bá lọ náìtì, ìdájí ìjọ́ kejì báyìí ló máa jí mi. Ní ìtò fi hàn pé kò tiẹ̀ lọ́jọ́ kẹta, ìjọ́ kẹrin débi lọ́sẹ̀ méjì, ẹ̀rí pé nǹkan ti ṣọ̀tá mi. Ní ìtò fi hàn mí pé nǹkan ti ṣẹlẹ̀ sọmọ yìí.
Ẹ àwọn ibi tó ti wá ń ṣiṣẹ́ yẹn, kí làwọn yẹn wá sọ?
Ó ti ṣẹlẹ̀ o. Mọ̀ bẹ́ẹ̀, mọ̀ bí iṣẹ́ bá ti lọ, mọ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ ibi tó ti ń ṣiṣẹ́.
Èmi náà kò kú o, mo mọ̀ pé mo kò kú, mi ì débi iṣẹ́ rí o. Mi ì débẹ̀ rí o, mi ì débẹ̀ rí o, mi ì débẹ̀ rí o.
Ẹ má wọrí iṣẹ́ gbọ́, kò sí nǹkan kan tó máa ṣe. Ẹ má sọ pé nǹkan kan máa ṣe, nǹkan kan ò ní ṣe, nǹkan kan ò tiẹ̀ ṣe lágbára Ọlọ́run.
Àmín o, àmín, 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 ẹjọ́ èèyàn mi ń bẹ̀ o, èèyàn mi ń bẹ̀ o.
Ṣe gbọ́? Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo àwọn police station tí mo mọ̀ pátápátá láyìíká yìí àtèyí tó wà ládùúgbò tèmi tí mo mọ̀ pọ́n dángájíá dáadáa ni mo máa lọ rí. Ẹ má worry, mo máa picture, a máa gbé sí social media pé à ń wà, a máa lọ announce àwọn radio station, all social media platforms pátápátá.
Ìyá mi, wo alájọbí á gbé ẹ, gbogbo wọn bá mọ̀ tó lè bá mi ṣe, tọmọ yìí ṣàfi máa yọjú sílé tó máa dé o.
Ẹ má worry, ẹ má worry right away because mo ní láti tètè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ ń sìn torí 2 weeks tẹ̀sán yìí à ó pẹ́ díẹ̀.
Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, mo dúpẹ́ o, ó ṣé, mo dúpẹ́ kúrò mi, ẹlẹ́dàá mi bá mi ti wálé o, kó má jẹ́ ń ṣòfò ọmọ, má jẹ́ ń sunkún alẹ́ o, Ọlọ́run.
Ẹ má ẹ kí lẹ wá jẹ báyìí?
Ọmọ kan ṣe tó kù fún mi náà rè. Oúnjẹ ṣẹ́nu mi, ta ló ń gba bíríbírí bí ò ṣe mi?
Ọ ẹ máa ní láti jẹun. Ẹ
Alẹ́ mi rèé o, jẹ́ ká túbọ̀ tán mi dá. Ọmọ yìí náà látúbọ̀ tán mi o. Ọlọ́ba tí wálé. Olúwa, Olúwa.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo máa bá yín ra oúnjẹ níta ń sìn yín.
Má ṣe yọnu mi ẹnu mi o.
Every little thing you did do to me, it is sweet to me for body. She your loving feel follow me.
Lightniger.com.
Yeah, your bullet make I go crazy. I'ma get say you sure for me. Say make I withdraw money. Oh, Roma, no go downgrade. Make I carry your luggage. I define you for body.
Dáre, jọ̀ọ́ nítorí lọ, ṣé nǹkan tí Gbénga ṣe ṣó make sense ṣá? Kí ló dé tí Gbénga ti fi dé ní time yìí?
Ṣẹyẹ ló máa bì.
Ṣé Gbénga ò kì í ṣọ̀rẹ́ wa ni? Ọ̀dọ̀ àwọn fèsì mi, má bínú jàre bèbí mi, kò ní pẹ́ dé o, ó ti ẹ bẹ́ẹ̀ kọ̀ fún time díẹ̀. Àbí rédíò náà wà wà múdi tó ṣe fàájì pẹ̀lú wa.
Oh, I'm not worried, I'm not just in the mood.
Gbẹ̀ngúdò Gbẹ̀ngà máa ló sẹ̀ ó pọ̀ ilẹ̀ ó tiẹ̀ ló ti yàtọ̀. Gbẹ̀ngúdò.
I'm sorry now. Traffic then àwọn nǹkan kan ló wà tó tún dá mi dúró.
You could have just texted.
Okay, I'm sorry about that. I'm sorry. Okay. Kí ló ṣẹlẹ̀?
Gbẹ̀ngà, Gbẹ̀ngà,
Kí ló mú? Yeah?
Níwọ̀n tí mo sì fẹjọ́ ẹ̀sùn ṣẹ̀yẹ, bó ṣẹ̀ mí, 2 hour time to dé sí.
Dúró, nǹkan tó ń sọ ò yé mi. Òun fẹjọ́ mi sùn pé mo ṣẹ̀ ẹ́. So ó fi mí sínú àbúrò report mi lójú àwọn obìnrin, kò tí ì yé mi, kí ló ń try láti sọ?
No, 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 ọ̀rẹ́. Sórí ọ̀rọ̀ yẹn kò le tó koríko. Bóun kàn ṣe, no, bóun ṣe put ẹni kò le tó yẹn. Ó ṣẹ lóòótọ́. Ṣé o mọ̀ pé last time mom ṣe ṣe birthday? Then you came late. Wọ́n ti ń palẹ̀ mọ́ chairs kó tó di pò dé. Ọ̀nà tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀ because we are friends. Ó yẹ ká bá ara wa ṣe nǹkan ní at the right time.
Ṣé nǹkan tí mo ṣe nìyẹn?
That's all.
Ọ ìjà fẹ́ náà ni, ẹ má bínú, ṣe understand? Àbọ̀ ìwọ fún rẹ mọ̀ kó ń ṣe irú ẹ̀ ló máa ṣe nǹkan tó máa jẹ́ pé mo máa pẹ́ débẹ̀ náà, kò possible. Ṣe understand? But ó ní nǹkan tó ṣẹlẹ̀ tí mi sọ fún yín, bóyá torí kò sọ pé mo ṣẹ̀, jẹ́ kí n sọ nǹkan yẹn tó ṣẹlẹ̀ fún yín sìn. Ṣé rí, ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ lóyún oṣù 2 ni. Yes. Ẹ̀yin nǹkan tí mo expect nìyẹn. Thank you, thank you. Ṣe ti understand? Ẹ mọ̀, ẹ dẹ̀ mọ̀ ẹni tí ò ní kan rí. Mi lè dá fóun nìkan lẹ̀ sínú ilé. Mo máa ní láti máa assist ẹ̀ fáwọn nǹkan kan. Àtẹ̀yìn tó kàn lè sùn kó máa pariwo. Ẹ mọ bọ́mọ ṣe máa ń ṣèyàn náà.
Ọ̀rẹ́, what a great news. Ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ ló sọ àlá.
Oh, thank you, thank you.
See, okay, now, in a few months, you will be a father.
7 months, yeah.
Bàbá méjì. In fact, mo fún ẹ mẹ́ta.
Thank you, thank you.
Ẹ̀mí ẹ gbé náà.
Àyà mi gbà.
Oh my God.
Yeah, thank you. Ẹ ti wá rí sí pé nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò tó bínú, ẹ̀yin lẹ tún máa sọ fún mi pé congratulations ọ̀rẹ́ mi o, ẹ mọ̀ pé thank you, thank you.
Congratulations, congratulations.
Kò ń ṣe bí ló ti máa parí o. Ṣé tá a bá ti ṣe fàájì díẹ̀ ṣe jẹ́ ká wọ club lọ gangan. Mo ti fìyàn tí ń lé. Mo fẹ́ pẹ́ kí n tó wọlé. Mo lè má wọlé láàárọ̀ bọ̀rọ̀ gan.
Orí ẹ ti pé jù, ó pé gidi gan. Wo bó ṣe sọ yẹn la ṣe máa ṣe. But kó tó di pé a ṣe yẹn, a máa ṣe yẹn báyìí o. Sórí, ó mọ nǹkan tó ń pè ní baby shower. Mi ì mọ iye month tí ọmọ yẹn wà báyìí, but láti ìsìn lọ bẹ̀rẹ̀ sí máa yà.
A máa nílẹ̀.
Ẹ wàá máa nílẹ̀.
Ṣe yẹ ṣe kí ló ń ṣe yẹ? Ṣé bí ilé ẹ̀kẹ́ ti máa sọ nǹkan bẹ́ẹ̀? Ẹ gbọ́n nǹkan tó sọ ni, wọ́n ní tíṣu ẹni bá ta, ìyẹn máa ń fọwọ́ bò jẹ ni. Kò ń ṣerú bí ilé ẹ̀kẹ́ ti máa sọ irú news bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀ẹ́, wọ́n máa ń fọwọ́ bò jẹ ni. Wọ́n máa sọ̀rọ̀ oyún ìyàwó wọn lójú àwa àjẹ́ àbí. Wọ́n má bàa jẹ oyún wọn.
Èmi ò pẹ́ anybody lájẹ̀ o.
Ṣòrí ṣòrí, all right now, a máa ń kí ni pé owó ọmọ ní àkín kí ni pé oyún. Kí n ṣe rúbí tàwa ló fi ń sọ owó ọ̀rọ̀ yẹn. Má fọ̀pá gbá mi jẹ́ sọ̀rọ̀.
Wá, kí ló ń ṣèwọ o? No, táwọn ọ̀rẹ́ àtọ̀rẹ́ bá tiẹ̀ sọ̀rọ̀ wá tiẹ̀ ṣe wo ibi tó fẹ́ gbà wọlé, wo bó ṣe wọlé bí ẹni pé wọ́n ní kẹrin wa. Àná kí ni nǹkan iṣu wo ló ń ta tó ń dọwọ́ bò jẹ? Inú iṣu Ọlọ́run tó bá ti ta ó ta ni kò ṣe fọwọ́ bò. Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan kan tó máa ṣoyún ìyàwó mi. Ó lóyún, ó ti rúre, ó dẹ̀ máa sọ re. Ẹni tó bá máa kú ló máa kú.
That's just it.
Kí ló ṣe yín náà?
Wo ọ̀rẹ́. Wo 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 wo, ẹ jẹ́ ká máa ṣe fàájì lọ bọ̀. Ẹ jẹ́ ká máa ṣe fàájì lọ, ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ah, ah, madam, gbogbo nǹkan tá à ń sọ yóò tiẹ̀ fèsì sí òṣìṣẹ́, kí ló wá happen?
Kí ló ṣẹlẹ̀?
Tó ń gbọ́n ẹsẹ̀ báyìí.
Ó lè jẹ́ fún ọ lóúnjẹ náà.
Ẹ̀fọn àbí ẹ̀fọn kọ́?
Yeah.
Mo mọ nǹkan tó ń ṣe o. Àbí ọ̀rọ̀ ìyálé ẹ̀ tá à ń sọ ń sìn wípé ìyálé ẹ̀ ti wà ní oyún òun ló ń bá fọ̀ ẹ̀.
Wọ́n lè jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ó lóyún tèmi náà ní tèmi ni.
Àbí náà.
Ṣé fún ọ̀rẹ́ wa náà?
Yeah.
Ẹ jọ̀ọ́, kí ló fi ń ṣèyàn?
Àbí ọkọ̀ sí kankan tó fi ń ṣe yẹn. Of course.
Anyways, while we on the topic, ó lè jálẹ̀ ìgbọ̀n lọ́lọ́run máa ṣe.
Ọmọ o jẹ́ ká ṣe position.
Ẹ̀rí ọ̀yà kí ẹjọ́ kílẹ̀ mú.
Àwọn.
Mo lóye ọ o o, óyé ọ,
Ara rẹ ló yẹ kó fi dá fún mi.
ọ̀rọ̀ ayé mi yé ọ.
Ṣùgbọ́n èyí tó ṣe yìí ò dáa. Ò dá ẹlẹ́bi Ọlọ́run.
Jọ̀wọ́ wá fi mi dára ire.
Ọmọ tó ti ṣèlérí ipò ó máa dirun dìgbà fún mi, ó máa tọ́jú mi.
Má jẹ́ kí n mọ̀yà títí o. Jọ̀wọ́ wá fàyè mi dára ire.
Ọlọ́run ó má jẹ́ kí n sunkún lórí ẹ̀bá mi wọ́n mọ̀ mi rí.
Àrà tí ó pa màmá mi lẹ́kún.
Ṣàánú fún mi.
Àǹtí, ṣé ti rí nǹkan tí mo sọ?
Èdùmàrè má fi mí dá o.
Ẹnu ìgbín náà ló ṣì wà. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ bá mi wá gbogbo ọ̀nà tí màmá fi máa dákẹ́ ẹkún tí wọ́n fi ní sunkún mọ́. Ọjọ́ kan náà ní dádì mi àti mọ́mí mi fòṣẹlẹ̀ tó kú. Ìrònú ló ṣì wà lára àwọn tó sọ wọ́n di bó ṣe wà yìí. Ẹ má jẹ́ kí èmi náà kú pẹ̀lú kan tó máa kú gbẹ̀mí wọn. Ẹ ṣàánú mi.
Fẹ́ kí n ṣàánú ẹ̀? Kí ló fẹ́ kí n ṣe?
Mo fẹ́ kẹ́ wá mi rí. Mo fẹ́ kí màmá mọ ibi tí mo wà kó lè dákẹ́ ẹkún.
Ọ̀nà wo ni mo fẹ́ gbà wá ẹ rí? Àti pé kò yé mi, kí ló yẹ tó jẹ́ èmi ló fẹ́ kí n wá ẹ rí?
Bẹ́ẹ̀ ni ẹ̀yin nìkan lè lè wá mi rí. Ṣàánú mi.
Bó ṣe sọ lọ́jọ́ sí náà nìyẹn, èmi nìkan mo mọ ibi tó wà. Èmi ò mọ ibi tó wà, mi ì mọ nǹkan tó ń sọ. Ṣàlàyé fún mi. Ìwọ ṣàlàyé fún mi, jẹ́ kó yé mi. Bóyá tó bá sọ fún mi, màá lè ràn ẹ́ lọ́wọ́. Èmi náà ò like bó ṣe ń sunkún yìí.
Ara tí ó kò bí mi lẹ́kún, bá mi ọ̀run máa fi mí dá o. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi o. Wá ràn mí lọ́wọ́ kábíyèsí mi.
Ah, èmi mo kú àlejò àbí wọ́n ló kú ìnáwó mi?
Ẹ̀yin lẹ kú àlejò mi.
Ah, o ṣé o ìyá mi, ó mọ iye tó ń taṣu lọ́jà ládùúgbò gbogbo ohun tó kó wá fún mi. Béèyàn bá dọ́jà ní ìsìn iṣu báyìí góòlù ni. Ó tún gbé ráìsì, kì í tún ṣe ráìsì lásán, ọ̀fadà lásìkò tá a wà yìí.
Àní kí ẹ yé sọ gbogbo yẹn mọ́.
Pẹ̀lú gbogbo tíì náà jẹ́ ń sọ.
A ó sì tó.
Ṣé ká fojú olóore hàn?
A kì í dúpẹ́ ara ẹni.
O ṣé, o ṣé, mo dúpẹ́, o ṣé o ṣé, o ṣé, mo dúpẹ́ o.
Kí la wà fúnra wa fún? Ká ranra wa lọ́wọ́ ni. Yes ma.
Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀yà mi. O ṣé, iná ní tán wú ẹ o.
Àmín ma, àmín ma, àmín ma, àmín ma.
Má dẹ̀ wá gbàgbé iṣẹ́ tí mo rán ẹ sí yẹ.
Yes ma.
Wípé mo ní ó káre o. Bá a ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn o. Kó má jẹ́ kó kún ẹbí tọwọ́ ẹ̀já torí kò ní tọwọ́ tèmi já o.
Àmín.
Màá máa retí ẹ̀jọ́ tó bá tó rántí mi.
Yes ma.
O ṣeun.
Yes ma. Ẹ jẹ́ n ṣe.
O ṣé ìyá mi.
Ah, ìfún wedding mi ni. Ah, ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Wọ́n ti need help mi. Ah, mo ní láti lọ rí wọn. Ah, God. This is so disturbing.
Ọ̀rọ̀ ayé mi yóò.
Ah! Ẹ́ kí ló wá ṣe sí? Ibo lọ́mọ náà lè gbà lọ?
Ẹ wo èmi gan tiẹ̀ kò yé mi, kò yé mi. Gbogbo àwọn police stations tó wà ládùúgbò ni mo ti dé. Wọ́n ní pé mo ṣáà ti sọ fún wọn, mo ṣáà ti gbéṣẹ́ fáwọn yẹn ṣá.
Àmọ́ sista náà kò kú. Ìgbà tó ṣẹlẹ̀ kí ló dé tó ń pè wá? Ẹ́ tó wá tó 2 weeks kan tó ṣẹ̀ṣẹ̀ máa pè.
Kò kí n ṣe fault wọn, bẹ́ẹ̀ náà ṣe sọ fún wọn nìyẹn pé ọ̀rọ̀ di 2 weeks lẹ́sẹ̀ṣẹ̀ ni mo ṣe mọ̀. Mo ti Ọlọ́run kan ló ní kémi kan tiẹ̀ lọ́bẹ̀. Lọ́dẹ̀ ni ẹ̀ ń pé kò rí bẹ́ẹ̀ pé fóònù ẹyọ kan ṣoṣo táwọn jọ ń manage pẹ̀lú ọmọ òun náà ni ọmọ ti mú lọ yẹn. Gbogbo bẹ̀ ní numbers wà, àwọn ò mọ number anybody sórí, kò sí, kò dẹ̀ sí bọ́ ṣe wọn ò mọ̀ náà bí báyìí bọ́ ṣe máa dé bí wọn ò mọ̀.
Ah!
Ṣì wọ́n kàn dá suffer in silence, crying, wọn ò jẹun, wọn ò ṣe anything.
Oh.
In fact,
Ah! Kí ló wá ń ṣẹlẹ̀ sáǹtí lọ́jọ́ alẹ́ wọn báyìí?
Ọlọ́run
Ẹ́ ohun tójú wọn rí yìí ó ti jọjọ́ orí wọn lọ.
ó pọ̀ jù.
Ẹ́ ah ah! Ojú wọn kò ń róríṣiríṣi ṣá.
Honestly.
Ẹ́ lójú tó yẹ kó máa rówó kó máa rọ́mọ. Ká bá sọ̀kan yòókù lójú wọn wá ń rí lọ́jọ́ alẹ́ wọn. Ah! Ó ti pọ̀ jù o. Ah! Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ kọjú òye wọn, ó pọ̀.
Pọ̀.
Ẹ́ anyway kò sí wàhálà. Ṣé mi wá ní wá wọn lọ báyìí? Ẹ́
Ah ah. Mọ́mì, ẹ tún ń rò ní pé ṣé ẹ wà níwọ̀ àwọn lọ? Kó dáa náà. Ẹ kàn neglect wọn ká ní pé bóyá èèyàn tẹ máa ń wá gbogbo ìgbà tẹ̀dẹ̀ mọ́ irú situation tán wà pé she's not comfortable. Ẹ wọ́n máa ti mọ̀.
wọ́n wá wọn lọ. Ibi tọ́rọ̀ gbédè yìí sì máa wá wọn náà ni. Máa wá wọn ni. Ah!
Kábíyèsí
Ẹ ṣáà
Hey!
jọ̀wọ́ bá mi
wá ṣe ẹ gbé
Ah!
ṣe.
wá, ẹ jẹ́ máa ń
Ah!
Máa pé tèmi ní ìyàwó.
Hey! Ah! Ó ga o. Ẹ́.
Ìyàwó. Ìyá èyí ṣomi ọbẹ̀, èṣomi ọbẹ̀.
kúkú wọlé lọ sùn jàre.
Ìyá èyí ṣomi ọbẹ̀, èyí ṣomi ọbẹ̀. Ọ̀rọ̀ ayé mi mo mú wá, mo mú tàn wá o Ọlọ́run. Tètè bá mi wá solution sí.
Wà ń bẹ̀ yẹn? Ta ló wà ń bẹ̀? Ṣé mi ti máa go crazy báyìí? Because I don't understand o. Àlákàlà yìí ló fẹ́ máa affect mi dójú ayé o. Ah, this dream is crazy. Ó ló ń affect me. Hallucination lele. Mo ti bẹ̀rẹ̀ sí ní máa hallucinate o. Oh my God. I need to see a doctor. No, this is not normal. Hearing voices. This is crazy. This is crazy. I'm even scared. Ìwọ tó ń sọ̀rọ̀ yọjú sí mi, jẹ́ kí n rí ẹ. Where are you? Bó ló wà? Now I am sure I am not hallucinating. I can hear you clearly. Where are you? Bó ló wà? Sọ jáde. Jáde síta, jáde síta, mo fẹ́ rí ẹ. Okay, I want to see you. Stop driving me crazy. You are driving me insane. Mo wá ẹ rí, mo ti wá ẹ, wá ẹ, wá ẹ. I have looked for you everywhere. I cannot see you. You are driving me crazy. Where are you? Mo ti wá ẹ, mi rí ẹ. Ìwọ dà? Where are you? Where are you? Kí wá ẹ rí. Sọ fún mi bí tó wà, mo máa wá ẹ rí. Sọ fún mi, o ti fẹ́ yà mí wèrè. I can't see you. Mi ò rí ẹ, ìwọ dà?
Ẹ jọ̀ọ́ wá mi rí. Ẹ̀yin nìkan lẹ lè wá mi rí. Please help me.
I pity you, I pity you.
Help my grandma.
I pity you. I really want to help.
Ẹ jọ̀ọ́ wá mi rí.
I wish I can help.
You are the only one that can help me.
I want to help you. I want to help you. But how can I help you if you cannot make yourself visible? Make yourself visible. Let me find you.
Ẹni tá a bójú òkun lé ò jẹ́ ní àgbà. Imú níkà kò jágbórùn máa ṣe bí. Kò sẹ́ni tá ò finú wé mọ́. Àṣé ènìyàn ṣòro, ènìyàn burú o.
Ènìyàn burú o, kò sẹ́ni tá lè finú wé mọ́. Kò sẹ́ni tá lè finú tọ́mọ́. Ẹ ò rẹ́ni tá tẹ́ ní tì, aṣóhun nìkan. Ẹ ò rẹ́ni tá tẹ́ ní.
Ah. Pẹ̀lú mi. Ah. Pẹ̀lú mi. Níbo wá lọmọbìnrin yìí wà báyìí? Gbogbo orú ìrìn wo leléyìí sí? Ah. Àbí tó bá tiẹ̀ fẹ́ jáde náà, ṣé wọ́n máa sọ̀rọ̀ pé ah. Wọn kì í ṣàlàyé gbogbo irú àwọn nǹkan yìí.
We are police officers.
Báwo lẹ ṣe wọlé sínú compound?
Ṣíṣe la bá gate náà.
Gate wo lẹ bá ṣiṣẹ́?
Ẹ ṣáà rí wa ń gbà tá a ṣe ń sìn sísìn la bá náà.
Mi ò rí ẹnu gate yẹn, lèmi náà ti kúrò ń sìn.
Mr. Gbenga, I'm on the police station wa.
Sir? For what?
Tẹ bá dé station wa, ẹ máa mọ̀.
Just like that?
Yes.
Ẹ̀rẹ̀ ṣe yes. Ẹ jọ̀ọ́, kí ló sọ fún mi pọ́lọ́pàá ní? Then so ID card tí wọ́n dà?
But mo fi ID card mi wọ̀nyí now.
Mr. Man, ẹ respect ara yín. Mr. Man, respect yourself. Let's go.
Ṣe ti rí nǹkan tá à ń sọ pẹ̀lú country tàjọ wà yìí? So ẹ pera yín lọ́lọ́pàá, ẹ dẹ̀ ń fi ìbọn threaten citizen country yín. No, so kò ń ṣe pé ṣe lẹ̀ ń protest.
Mr. Man.
Mo máa tẹ̀lé yín. Mọ̀ nígbà tèmi àti yín bá débẹ̀, ẹ rí ìran ara yín wò.
Move, Mr. Man.
Ẹ̀ ń yọ̀bọ̀n sí mi. No problem. Ẹ wọlé mi láìsí kí mi mo bẹ ṣe wọlé, ẹ tún yọ̀bọ̀n wá arrest mi nínú ilé mi.
Kò sẹ́ni tá lè finú tọ́mọ́. Ẹ ò rẹ́ni tá tẹ́ ní tì, aṣóhun nìkan.
Enter.
Ẹ ò rẹ́ni tá tẹ́ ní.
Mr. Gbenga, I shall need to everything I hear sìn.
Mi balẹ̀ náà, babe, kí ló
Ẹ jókòó.
ṣe?
Ẹ jókòó, everything, I understand everything very soon. Ṣáà jókòó.
Ẹ mo fẹ́ understand náà, mo ṣe ń béèrè kí ló ṣe ìyàwó mi, ó ní kí n má fọwọ́ kàn òun, èmi àti ẹ̀ ò ní ìṣù. Babe, kí ló ń ṣe bí, kí ló ṣẹlẹ̀? Talk to me now.
Mr. Man, ṣe ẹ mọ ẹni?
Ta ni? Mi ò mọ ẹni rí now, kí ni tèmi àti ẹ̀? Ẹ jọ̀ọ́, kí ló ṣe òun àti ìyàwó mi ṣe? Babe, ṣó fọwọ́ kàn ẹ́ ni?
Wo aláyé, o lè máa mọ̀ mí, èmi mọ̀ ẹ́. Ah, èmi mọ̀ ẹ́. Ọ̀rọ̀ Tàdé tó wà nílẹ̀ yóò ń ṣe ọ̀rọ̀ mo mọ̀ ẹ́ àbí mi ò mọ̀ ẹ́ rí ló máa bá mi fà o. Ah.
Níbo láti jọ mọ́ra?
Alẹ́ ọjọ́ kan báyìí ní ọ̀nà Allen Avenue.
Iye tí mo fẹ́ gbà nìyẹn.
Irọ́, kí ló ṣẹlẹ̀? Torí pé ààrẹ kan ṣe kinní kan. Bọ́ọ̀lù ní mọ́tò mi jọ. Ah, kí ló ṣe lẹ́yìn náà? Bọ́ọ̀lù jọ.
Irú òṣì ọ̀rọ̀ wo nìyẹn? Ìyá ẹ sìkì kì í fi kówó torí kíni? Jọ ṣé mo fẹ́ fẹ́ níṣu lọ́kà ni? Màmá sanwó, bàbá gbọ́, ìyá gbọ́, ọmọlé gbọ́, oṣoolé, àjẹlé, gbogbo wọn náà gbọ́, ewúrẹ́ ilé, everything, gbogbo wọn gbọ́. Kí ló ṣẹlẹ̀? Ah!
Uncle, take it easy, kò tó yẹn náà, ó bẹ́ embarrass mi.
Mo embarrass àbí nǹkan ṣe eléyìí ni? Ṣé báyẹn ń ṣiṣẹ́ olóṣó nìyẹn ni? Ọ̀rọ̀ tẹ́mi àti ẹ̀ bá jọ sọ ló má ta. Kí ni tèmi pẹ̀lú pé ìyá ẹ sì kì í lé? Tí ẹ bá sì kì í ṣe dókítà lèmi ni. Àlàyé lọ kọ́ṣẹ́ olóṣó yẹn dáadáa, o mọ̀ báyẹn ń ṣe, o mọ̀ rárá.
Hi, I'm fine.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ìwọ nìkan ṣe ládùúgbò yìí?
Kò sí.
Kí ló tẹ́ ní horn báyìí? Ṣé wọ́n fẹ́ wọ bí ni? Kí ló ṣẹlẹ̀?
Àlàyé o. Wo báwọn ẹ̀jùlẹ̀ olófo ni o. Olófo ni, má gbé lọ rárá. Bó ṣe wà ẹ́ sìn, ó máa sọ fún ẹ̀sìn pé ìyá òun sìkì, bàbá òun súnké, ẹ̀gbọ́n òun fọ́ lójú, mọ ẹ̀ sísítà mọ́ mi, grandpa òun wọn yàrá. Má gbé o. Olóṣì olóṣòro
Ẹ take it easy. Ah, kì í ṣe bó ṣe rí nìyẹn.
Àbúwèrè lélẹ́yìí. Ó jẹ́ lọ kọ́ṣẹ́ olóṣò yẹn dára wọ́n yẹn ń ṣe wèrè. Bọ̀dọ̀ onírùngbọ̀n ẹ má gbé o.
Ah ah, ẹ wo bó ṣe rí.
Ah, mo ló ti mọrú àwọn eléyìí.
Ẹ wo, ẹ jọ̀ọ́, má dá wọn lóhùn jàre, nítorí pé mo sọ fún wọn pé mọ́mì mi sí kó bá mi fi kún tó yẹ fún mi. Wọ́n fẹ́ rògùn, wọ́n fẹ́ ra many things. Òun ló ṣe lé mi bọ́lẹ̀ pé owó yẹn ti pọ̀ jù páwọn ò ní.
Nuisance làwọn eléyìí, bó tiẹ̀ ṣe ń pariwo ń tà yẹn wàá ti mọ̀. Pẹ̀lẹ́. Ok, màá fún ẹ lówó tó máa fi tọ́jú mọ́mì ẹ̀. Ìyẹn ò lè, màá dẹ̀ ṣòwò tiẹ̀ náà lọ́tọ̀. Mo ò ní ìdá tí ṣe máa béèrè pé èló lówó ẹ̀. Tó bá ti rí ẹni tó need láti ṣàánú fún o, gbọ́dọ̀ ṣe fún un. Ẹ jọ, kí nìyẹn ní ṣe pẹ̀lú mi àti ẹ? Jọ, kí ṣe family lèmi àti ẹ ní àbí ìwọ nìyàwó mi? No, tí bá tiẹ̀ fẹ́ bẹ̀yàn rárá, ìyàwó mi ni mo máa bẹ̀. Babe, ṣé irú àwọn nǹkan ẹ̀ ló wá sọ fún ẹ tó ti torí ẹ̀ wá sí police station?
Kí ló ń sọ, kí ló sọ? Wo bí ọmọ tó gbé lọ lálẹ́ ọjọ́ yẹn, wọn ò rí mọ́, wọn ò rí mọ́ tó yọ̀nà sí wọn mímí ibi tó bá gbọ́mọ ọlọ́mọ sí ìyẹn kò jẹ́ kọ́lọ́pàá mọ̀.
Wàá sórí máa yìí pé ṣá, ìwọ nítorí ẹ̀ náà ṣe wá mú ẹ.
Mr. Gbenga, mo máa advice kẹ́ keep me o.
Kò possible yìí ò ń ṣe.
Nǹkan táwọn ọlọ́pàá bá béèrè lọ́wọ́ yín, òní kẹ́ dá wa lóhùn.
Mi ò lè dákẹ́ pé nǹkan tẹ́ bá béèrè lọ́wọ́ mi ni nǹkan tí mo máa sọ. Èèyàn sọ fún yín pé wọ́n wá ọmọ, ṣé kí n gbà pé mi ni mo.
Gbẹ̀ngà, shut your trap! Gbẹ̀ngà, dákẹ́! Ìwọ ló pa àbúrò mi. Èṣù, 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 èṣù ni ẹ. Ẹ wọ. He's a ritualist. He's a ritualist. Mo rí ibi tó gbọ́ wọn yẹn sí nínú ilé. Àbúrò mi ni, àbúrò mi lọ́mọ tó wà nínú ilé, ìwọ ló pa. Ìwọ ló pa àbúrò mi, ọmọ yẹn nìkan ṣoṣo ló kúkú ìyá tó wà lọ́dọ̀ ẹ̀. Ọmọ yẹn nìkan ló kú, ọmọ yẹn nìkan, ọmọ yẹn nìkan ni ayé ni bàbá yìí ló ti pa.
Madam, ẹni sùn.
Mo dé sọ fún màmí o. Owó, owó, owó ìṣà. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́. So you are a ritualist. Ẹ mú, ẹ mú. Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú.
Ẹ jẹ́ kọ́lá èdè, ẹ jẹ́ kọ́lá èdè jẹ, ẹ jẹ́ kó jẹ, ẹ jẹ́ kó jẹ apààyàn
Take him.
Ẹ mú, ẹ mú.
àbójú yẹn mọ Olúwa ẹ̀.
Kábíyèsí jọ̀wọ́ bá mi ṣe, máa pé tèmi níyà. Ìyàwó, ìyàwó, ìyà èyí ṣomi ọbẹ̀, èṣomi ọbẹ̀, ìyà èyí ṣomi ọbẹ̀, èṣomi ọbẹ̀. Ọ̀rọ̀ ayé mi mo mú wá, mo mú tàn wá o Ọlọ́run. Tètè bá mi wá solution sí i, kí n má ṣe jẹ̀yà